New page ni, ẹ dẹ̀ ń jẹ́ kó grow fast fast, so I'm so happy. Thank you so much. God bless you. Oh, thanks for the gift. Ẹ má worry, a máa monetize ẹ̀. Mi ì tí ráyè àti monetize sí tó ń ṣe mí sí, yóò tiẹ̀ ṣe máa jòkó pé mo fẹ́ monetize. Mi ìráyè. Ayọ̀ máa wò pé àwọn owó máa là ń sọ yìí, mi ìráyè ni. The first one gan tó di yamayama yẹn, kí n tó monetize ẹ̀, ó pẹ́. Mo dẹ̀ monetize ẹ̀, mi ò bí mo gbà ju $100 lọ lórí ẹ̀ tó fi di wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ ṣọ̀ṣọ̀ tí mo fi pátì tí mo tún fi ṣí mi. Èmi ò pẹ́ lórí page. Tó jẹ́ kí ní YouTube tó pọ̀ nìyẹn. Tí bá ti ṣí YouTube báyìí tí mo ti ń lò lọ, tó bá ti lè strike mi àbí demonetize báyìí, máa jù sẹ́gbẹ̀ẹ́ kan, máa tún ṣí mi ni. Ọlọ́run ló ń bùkún àwa, kì í ṣe owó monetization la jòkó lé. Ìbùkún Ọlọ́run ló mẹ̀dá là láì fi làálàá kù. Náà ṣe ti bá mi share? Same to you. Ṣe ti bá mi share? Ṣe ti bá mi share? Jẹ́ sáré gbàdúrà. Ẹ bá mi share, bá mi hashtag gbogbo àwọn ọmọ Ifẹ̀. Ẹ bá mi hashtag àwọn tó ń bú mi náà. Ẹ hashtag wọn, ẹ hashtag wọn. Orúkọ wọn ò já owó fún mi débi tí màá máa dárúkọ wọn fàlàfàlà lórí program mi, ṣùgbọ́n orúkọ tèmi ń jáwó fún wọn, ó ń já views, ó ń já owó bàbá mi bu owó gbà kú iṣẹ́ o ṣe, o ti bá wa fàyà ẹ̀, o ti kìpọ̀ rí ìyá àti ti bàbá ẹ̀ fún. Àtijọ́ tó dẹ̀ tí kìpọ̀ rí ìyá àti bàbá mi, mi ò kúrò lójú kan tí mo wà yìí, kò tún kan báyìí lára mi. Ẹ pé tẹni bẹ́gi lójú igi mi kàn ń wúwe lọ ni, ó kàn ń lọ ni. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń kìpọ̀ rí ìyá tẹ́ẹ̀kì ti bàbá ẹ̀ ń fi tọkọ lé, ẹ̀ ń fi tọ àwọn ọmọ lé, gbogbo ẹ̀ náà, mi kúrò bí tí mo wà. Mi ò yingin, mò ń sùn normal, mò ń jí normal. Ẹ rí mi báyìí sí pé mo ti jù yín lọ. So ẹ bá mi hashtag àwọn náà kọ́ lè mọ̀ pé mo tún ti débi báyìí. Ẹ ṣeun gan ni jàre. Now ẹ jẹ́ ká gbàdúrà ká wá bẹ̀rẹ̀ program. Ẹ̀yin tí TikTok, ojú òní tí ẹ bá mi double tap, ẹ bá mi share, ẹ jọ, ẹ túbọ̀ bá mi boost page yẹn. New page ni, ẹ túbọ̀ bá mi boost ẹ. God bless you. Bẹ́ẹ̀ ṣe bá mi share yẹn, ẹ ní rí bànújẹ́ ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù. Ayérayé Ọlọ́run ìràpadà, ẹni mímọ́ Ísírẹ́lì, ọba àwọn ọba, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé, àríìró àlá, àdàgbà má tẹ̀pá, àdàgbà má pàròyè, gbàmúgbàmú ojú ọ̀run ò ṣe é gbámú, afẹ́fẹ́ láti ń gbaṣọ lọ́wọ́ abínú ẹni. Mo gbé yín ga, mo ṣe yín lọ́ba, nítorí ẹ̀yin ni Ọlọ́run mi. Mo sọ wípé ṣé ayérayé, ẹgbà ọpẹ́, ẹ̀mí àwọn wòólì, ẹgbà ẹ̀yìn. Mo tún lọ nínú ètò tèní lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ ò gbọ́dọ̀ dàrú, Ilé Ifẹ̀ ò gbọ́dọ̀ bàjẹ́. Gbogbo àwọn alágbára tí wọ́n sọra wọn di alágbára yé, tí wọ́n sọra wọn di kìnìún fún àwọn olótìtọ́ ènìyàn ní ìlú Ilé Ifẹ̀, Olúwa, fa ìjọba wọn ya. Bó ṣe fa kìnìún lẹ́nu ya fún Daniel nínú ìwò kìnìún, gbogbo àwọn ẹni bíi ìka ènìyàn tó wà nínú Ilé Ifẹ̀, tí wọ́n ń rìn lórí ilẹ̀ káàárọ̀ ojíire, tí wọ́n ń gba afẹ́fẹ́ yan lórun sára, tí wọ́n sì ń fi ìyà jẹ àwọn èèyàn, ẹni mímọ́ Ísírẹ́lì, ẹ fa ìjọba wọn ya. Bẹ́ẹ̀ ṣe fa kìnìún lẹ́nu ya fún Daniel nínú ìwò kìnìún, ọwọ́ ó yẹ fà wọ́n lẹ́nu ya. Ẹ gbàgbára lọ́wọ́ alágbára, ẹ jẹ́ káyé mọ̀ wípé ẹ̀yin ni Ọlọ́run. Ẹ fi títóbi ògo àti agbára yín hàn. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Yes, ta ló fẹ́ gbàdúrà fún wa? Because mo rántí pé caller kan pè wọlé ní last program tá a ṣe lórí ọ̀rọ̀ ìlú wo láti ẹ̀ lọ́ngbà yẹn náà. Wọ́n ní mi kí ní káwọn èèyàn gbàdúrà fún mi, fúnra mi mo máa ń dá gbàdúrà. Ó yẹ ẹni tó bá lè gbàdúrà fún ẹ, sáré pè wọlé. Ilé Ifẹ̀ là ń lọ, Ilé Ifẹ̀ là ń lọ, ojú ogun yá, ẹ ojú ogun yá, ẹ ojú ogun yá, ẹ ojú ogun yá. Ó yá, ó yá, ó yá, ó yá, yá, yá. Kéèyàn kan bá mi pè wọlé ká wá gbàdúrà bí kí n máa bá program mi lọ. Mo fẹ́ gbọ́ nǹkan tẹ́yin caller bá ń sọ ni o. Nǹkan tẹ́yin ọmọ Yorùbá bá fẹ́ ni mo gbọ́dọ̀ bá yín fẹ́. Last time àti ìbẹ̀rẹ̀ program, wọ́n ti ń send the request. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń send the request, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ride on, okay, wọ́n ní kí ride on. So good. Now ẹ ti rí topic tí mo treat ṣe program tí mo wá ṣe lénìí. Mi ò wá jà, mo wá tan ìmọ́lẹ̀ ni. Mo dẹ̀ fẹ́ kí gbogbo olóye onímọ̀ onílàkàyè ẹ bá mi fi òye gbé program mi èní. Mi ò ní pariwo. Tó bá dẹ̀ ti rìn mí ní body, ẹ mọ̀ pọ́n ti ní mi ò gbádùn, bẹ́ẹ̀ ni kò sí rọ́ńbẹ́. Tó bá ti rìn wọ̀ mí lára, mo tún lè pariwo, but mo fẹ́ kẹ́ mọ̀ wípé ohun tó bá mú mi pariwo, ara ló ta mí, ó dùn mí ni. Now, lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀ tá à ń bá lọ láti bí ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn, tí mò ń try láti call attention bàbá wa Ọ̀jájá the Second wípé kí wọ́n wo ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn tó wà ní ìlú ní abẹ́ wọn. Bó tilẹ̀ jẹ́ pé a lot of people ti pè mí wípé bàbá don't know much about it, bàbá ò gbọ́, bàbá ò ṣe this and that, which I have agree. Mo agree pé kì í ṣe gbogbo ẹ̀ ni bàbá gbọ́, ṣùgbọ́n àwọn tí bàbá gbọ́, ìjẹ́wọ́ bá wa gbé ìgbésẹ̀ lé lórí? No. Láti bíjọ́ mélòó ni mo ti pariwo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀. Ẹ̀yẹ̀ yọ̀, màá tún play àwọn tuntun fún yín lénìí, tuntun tí ẹ̀ tí gbọ́ rí, màá tún play wọn fún yín ní èní nípa Ilé Ifẹ̀. Mo wá ń ṣe léyìí láti call attention bàbá wa Ọ̀nìrìṣà Àrólé Oòduà wípé kí wọ́n jọ, ọdún lóde yìí o. Mo ní ìgbàgbọ́ wípé bàbá ò lè bẹ lọ́hùn kí ìkọ̀kan nínú nǹkan ara títí wọn kó fi ìbànújẹ́ ṣe ọdún. Níwọ̀nba ìgbà tó dẹ̀ ti ń fẹ́ dáadáa fúnra wọn àti fún àwọn tó yí wọn ká, ó yẹ kí wọ́n fẹ́ dáadáa fún gbogbo ọmọ ìlú Ilé Ifẹ̀.
Òótọ́, ìka ò lè dọ́gba, gbogbo wọn ò lè wà bákan náà, gbogbo wọn ò lè gbádùn bákan náà, gbogbo wọn ò lè lọ́lá bákan náà. Ṣùgbọ́n kí bàbá jọ, kí wọ́n ṣe titi wọn, káyé rí wípé Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ṣe tí wọ́n lè ṣe. Awuyewuye ń lọ lọ́tún lọ́sì lórí àwọn ọmọ ẹ̀yẹ àti olórí burúkú tí wọ́n pè ní Ọpẹ́yẹmí àti olòṣì olè tó pe rẹ̀ ní Àgàlàtà, àtọmọ ọ̀rọ̀ kí wọ́n, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ ìpọ́njú tó pe rẹ̀ ní olórí ọ̀dọ́. Ṣé pé mi ò bá tìjà wa, eré mo wá ṣe o. Ẹ̀yin náà ṣáà ń ṣe ọwọ́ fún mi, ẹ jẹ́ ká jọ ṣe ọwọ́ fúnra wa. Ẹ àwọn ọmọ òṣì wọ̀nyẹn tí wọ́n yí bàbá ká, ohun tí wọ́n ṣe nínú ìlú bàbá, ẹ̀yin tí ẹ bá mọ bàbá, ẹ bá mi hashtag wọn, ẹ bá mi ju program mi sí wọn. Program tí mo wá ṣe lénìí, ẹ bí ẹ̀bẹ̀ lórí, ó dẹ̀ tún lè bá ìjà wa. Mi ò stable, mo máa ń lọ báyìí ni. Tí bá ní mi ò ní jà, mo lè padà jà, kọ́nà kó ṣàánú ayé mi ni. Ṣùgbọ́n mo wá ṣe program yìí láti sọ fún bàbá wípé December la wọ̀ yìí o, gbogbo èèyàn ló ń bẹ lọ́kọ́ fi ayọ̀ ṣe ọdún o. Kí ni bàbá Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ káwọn ọmọ Ifẹ̀ fi ṣe ọdún? Because àwọn innocent people ti wà lẹ́wọ̀n báyìí sí. That is the reason why tí mo ṣe call of Nigeria Army, because I need the help àwọn náà ní kòríta táwa yìí. I need ìrànlọ́wọ́ àwọn Nigeria Army tí wọ́n wọlé sí Ilé Ifẹ̀ láti lọ operate, láti lọ palẹ̀ mọ́ àwọn ọmọ burúkú tó wà bẹ́ẹ̀, tó sì jẹ́ wípé kàkà kó àwọn ọmọ burúkú palẹ̀ mọ́, àwọn ọmọ dáadáa ni wọ́n palẹ̀ mọ́. Ọlọ́pàá palẹ̀ mọ́, sójà palẹ̀ mọ́, àwọn ọmọ dáadáa ni wọ́n sì palẹ̀ mọ́. Àwọn èèyàn ò jẹ́ gbádùn. Kábíyèsí, wọn ò ní access sí yín, ṣùgbọ́n wọ́n mọ̀ pé nǹkan tó bá dórí social media, ó máa dọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. That is why they keep on coming to me, and wọ́n mọ̀ wípé èmi ò ní gba àbẹ̀tẹ́lẹ̀. I will stand on the truth. I will speak for the voiceless. That is why they keep on coming to me, and the more they come to me, the more I will call kábíyèsí out. Kì í ṣe tìjà. Ẹ̀yin náà ṣe follow wa TikTok, thank you. Ẹ̀yin náà bá ti follow, bá wa follow. Kì í ṣe tìjà. Bàbá mi ò tó bá yín jà láti wo orí mi dé ìkọ́nú ẹsẹ̀, kò tó mú bàtà ẹsẹ̀ yín débi tí màá wá ní pé mo wá fẹ́ bá gbogbo yín, gbogbo ara yín jà. Mi ò tó bẹ́ẹ̀, ṣùgbọ́n màá bá yín sọ tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Tó bá wù yín, kẹ́ fi etí ọ̀tẹ̀ gbọ́. Gbogbo ẹ̀yin ọmọ àlè olórí burúkú tẹ tẹ̀lé Ọpẹ́yẹmí Ológùdù Àgàlàntà, ìbáwù yín kẹ́ fi etí ọ̀tẹ̀ gbọ́. Wàhálà ayé ti yín nìyẹn. Ẹ̀yin arebipa blogger tó jẹ́ pé látijọ́ tẹ tí ń ṣe ẹ̀yẹ ẹ̀kún ṣágo orí Coca-Cola náà lẹ ṣì wà. Ẹ̀yin náà, tó bá wù yín, ẹ fi etí ọ̀tẹ̀ gbọ́. Èmi ti pass message mi, mo ti move on. Ṣẹ́yìn tí bá ti pa kámẹ́rà mi báyìí, ẹ́ mo ti gbàgbé tí mo ṣe yìí o. Mo tún ti ń wá bí mo tún ṣe máa ṣe another things tó máa favour àwọn ọmọ Yorùbá. Mo ti move on nìyẹn. Ẹ̀yin lẹ máa máa jáporó, lẹ máa máa ronú, lẹ máa máa ro ọkàn mọ́ èjì bẹ́ẹ̀ ṣe máa attack Àyọ̀ká, bẹ́ẹ̀ ṣe fẹ́ bring Àyọ̀ká dà wá. Àyọ̀ká ò dẹ̀ lè wálẹ̀, ẹ gbàgbé òṣì. Igi tí Ọlọ́run gbìn làyọ̀ká, kò lè wálẹ̀. Lédi kí ò lè wálẹ̀. Igi tọ́lọ́run gbìn níbí, mo sì ti dúró lórí àpáta Kristi, ilẹ̀ mìíràn ìyọ̀mí ni. Now, kábíyèsí Ọ̀nìrìṣà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, fún àǹfààní èyí tí ẹ bá mọ̀, gẹ́gẹ́ rú lálà ń lù kùtùkùn wù nílé Ifẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ recent, màá kọ̀ sáré summarize díẹ̀ torí èyí tẹ́ bá wà for the first time, lórí wípé wọ́n ló gba ilẹ̀ onílẹ̀, wọ́n gba kòkó oníkòkò, wọ́n dẹ̀ lo orúkọ kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, wọ́n fi ṣe iṣẹ́ yẹn nílé Ifẹ̀. Àwọn wo ló sì ṣiṣẹ́? Ọpẹ́yẹmí Kọ̀ǹsọ́mà, olórí ọ̀dọ́ àti Àgàlàntà tí bàbá fi ṣe ọmọ. Ọkọ̀ gbogbo wọn sára, wọ́n fi wọ́n ṣe ọmọ. Àgàlàntà yìí náà, òun náà jọba kan, ṣùgbọ́n kì í ṣe ọmọ Ifẹ̀. Ó jọba nílé Ifẹ̀, ó dẹ̀ jẹ́ ayékáyé lé wọn lórí. Ọmọ Kogi ni. Awuyewuye yẹn ti ń lọ àti wà lórí program, kì í ṣe kìíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta. Àfàìmọ̀ ká má ti ṣe program dé ọgọdẹ 10 lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀ yìí. Àfàìmọ̀ ní kí program wa má ti máa súnmọ́ 10. Ṣùgbọ́n kàkà kí ewé àgbọn dẹ̀, ewé àgbọn lè sí ni. Òun ló wá mú mi tí wá wá léde láti wá call out kábíyèsí pẹ̀lú àwọn nǹkan míì tẹ́ tún máa fi etí yín gbọ́ wípé kábíyèsí, báwo lẹ ṣe fẹ́ káwọn èèyàn kí wọ́n ṣe fi ayọ̀ ṣe ọdún nílé Ifẹ̀? Kábíyèsí, mo sọ fún yín wípé kẹ́ jọ̀ọ́ torí ìtọ́ Ọlọ́run, ẹ má wo títí Lady K. Ọmọ burúkú ni, bẹ́ẹ̀ ni. Kò lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni. Kò rí èèyàn bí, bẹ́ẹ̀ ni. Kò ní ìran, bẹ́ẹ̀ ni. Kò lówó, bẹ́ẹ̀ ni. Kò mọ̀rọ̀ sọ, bẹ́ẹ̀ ni. Gbogbo nǹkan ló pèsè lára, bẹ́ẹ̀ ni. Ẹ má wo títí ẹ o. Àwọn ọmọ Ilé Ifẹ̀ tí ìyà ń jẹ, bá mi ṣí ẹ̀ṣọ́ yìí o. Kì í ṣe jọ́ tí mo bá rọjú nìkan ló yẹ kẹ́ bá mi ṣí ẹ̀ṣọ́. Àwọn ọmọ Ifẹ̀ tí ìyà ń jẹ, tí wọ́n wà nínú ìgbèkùn àwọn olórí burúkú tó pera wọn ní Ọpẹ́yẹmí Kọ̀sọ́mà, ọmọ olè jágbà agbẹ́nipa, kẹwàá bẹ ṣe máa yọ wọ́n nínú ìgbèkùn wọn. Kábíyèsí, ẹ dìde sí ọ̀rọ̀ àwọn ará ìlú Ilé Ifẹ̀. Wọ́n ní pé tí kíní kan bá máa dá, kíní kan la máa ti mọ̀. Tí ẹ bá máa dá níta, tí gbogbo ọmọ Yorùbá máa yìnyín, tó máa continue àti máa gbóṣùbà fún yín bí wọ́n ṣe gbé fún yín lọ, àti ilé ló yẹ kó ti bẹ̀rẹ̀. Ibo wá nílé yẹn? Òun nílùú Ilé Ifẹ̀. Kí láǹfààní ọba tó jẹ nílùú Ilé Ifẹ̀ tí ara ní àwọn aráàlú Ilé Ifẹ̀, tí àwọn ará àtàdé gbádùn? Kábíyèsí, ẹ má bínú bí bá ṣe sọ̀rọ̀, bí mo ṣe bọ̀wọ́ sọ ni mo gọ̀gọ́ o. Mo gbà bẹ́ẹ̀, mo gọ̀. Ẹ tó bú mi, máa búra mi. Òun lè bó ṣe ń dùn mí. Kò sí èkú tẹ fẹ́ bú mi, kò sí oríkì tẹ fẹ́ fún mi, kò lè dùn mí, because before you come for me, mo ti come fúnra mi. Èmi gan máa tún fọ̀rọ̀ sí ẹlẹ́nu tí wàá fi bú mi, pèmí lẹ́lẹ́nu pẹlẹbẹ.
Pè mí lọ́mọ tí ò ní ran, máa kọ́ ẹlẹ́bù tí wàá bú mi, but kò sí bó ṣe lè bú mi tó kò lè dùn mí, torí èmi náà ti búra mi already. Kábíyèsí, kí ni àǹfààní? Ara ní àwọn ará inú ilé, àwọn ará àtàdé gbádùn yìí, according to àwọn tó lọ ń gbádùn yìí o, torí èmi ò àwọn tó ń gbádùn yìí o. Kábíyèsí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kí wọ́n sọ àwọn ọmọ Ilé Ifẹ̀ sínú ìgbèkùn? Ṣó yẹ kó sọ wọ́n sínú ìdààmú? Ṣó yẹ káwọn ọmọ Ilé Ifẹ̀ kó máa rí wàhálà lóṣooṣù, lọ́jọjọ́, láti ọwọ́ àwọn tó sọ wípé àwọn súnmọ́ kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, kọ́ dẹ̀ máa lorúkọ kábíyèsí wípé gbogbo ohun táwọn bá ṣe àṣegbé ni, kò sẹ́ni tó lè yà wọ́n lọ́wọ́ wò? Àwọn ayédè rí wọn tòótọ́ pẹ̀lú gbogbo ìwà burúkú tí wọ́n wù, wọ́n rí wọn pẹ̀lú kábíyèsí. Ẹ jọ̀ọ́, kí kábíyèsí má wàá bọ̀ sí gbogbo ohun tó ń ṣe yẹn níwọ̀n bàgbà tó ti lo orúkọ kábíyèsí, níwọ̀n olórí burúkú Ọpẹ́yẹmí tó jókòó síwájú kábíyèsí, àti olóṣì olórí burúkú Ológùdù tó pe rẹ̀ lọ́ba, àti aṣiwèrè ọ̀dọ́mọdé ìṣẹ́ tó pe rẹ̀ lólórí ọ̀dọ́, tí àwọn ayédè rí wọn pẹ̀lú kábíyèsí, tí wọ́n rí wọn níwájú ọba, tí wọ́n rí wọn 24 hours pẹ̀lú kábíyèsí, tí wọ́n àwọn ọmọ ayédè terrorize àwọn aráàlú tó ní àwọn aráàlú lára. Ẹjọ́, torí ọlọ́ tó dẹ̀ sọ pé gbogbo nǹkan táwọn bá ṣe àṣegbé ni, ẹjọ́, ta láràlú máa sọ wípé ó rán wọn níṣẹ́? Kábíyèsí yẹn ni mo fẹ́ kẹ́ wò. Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́, ẹ jẹ́ kó dódò yálàjẹ́, ẹ jẹ́ kó dódò gbogbo àwọn olórí, ẹ jẹ́ kó dódò àwọn ìwà mẹ́fà àtàwọn tó dá nínú àtàwọn tó dá nínú wọn. Ẹ jẹ́ kó dódò wọn, kí wọ́n kàn jókòó, kí wọ́n wo bí mo ṣe fi ọpọlọ ọmọdé sọ̀kalẹ̀, kí wọ́n fi tàgbàgbà lọ́wọ́ mi, kí wọ́n tún Ilé Ifẹ̀ ṣe. Kò ní dáká pariwo ìlú Ilé Ifẹ̀ wọ 2026. Tí bá fi lè ṣe ṣó Ilé Ifẹ̀ wọ 2026, àwọn nǹkan tí mo ní mi ò fẹ́ kó síta ni màá kó síta. Àwọn fáìlì tí mo ní mi ò fẹ́ ṣí ni màá ṣí. Mi ò fẹ́ kí wẹ̀ kó ṣẹlẹ̀. Mo bẹ̀bẹ̀ ni. Ẹ gbé mi ò jà, mo ń bẹ̀bẹ̀ ni. Mo sọ fún yín wípé tí àwọn ará Ilé Ifẹ̀ bá ti ní àlàáfíà, màá mọ̀ nílùú Canada tí mo wà yìí. Mi ò ní pé anybody, àwọn ló máa pè mí. Kò sí ìgbésẹ̀ tó ẹ̀ gbé látìgbà tí mo ti bẹ̀rẹ̀ program Ilé Ifẹ̀, kábíyèsí, tí mi ò gbọ́ sí, but mi ò tí ì rí pé ẹ ti ṣe débi tí mo mọ̀ pé yes, máa bọ́ síta, máa wá ní gbogbo ọmọ Yorùbá, ẹ bá mi bẹ Ọ̀ọ̀nìrìṣà, mo ṣẹ̀wọ́n látara inú tó bí mi. Láti èmi lọ, mi ò sọ̀rọ̀ Ilé Ifẹ̀ mọ́. Ẹ tí ṣe débẹ̀. Tẹ bá ṣe débẹ̀, màá tún bá màá kó gbogbo ọ̀rọ̀ mi jẹ, màá bẹ orí adé. Ara ni àwọn ọmọ Ilé Ifẹ̀, ojúmọ́ kan ìròyìn aburú. Ṣé yí gbogbo ìtàn rí nínú Nàìjíríà? Àwọn ará Ilé Ifẹ̀ ò tiẹ̀ mọ̀ pé yàtọ̀ tún wà nínú Nàìjíríà ju ti Ilé Ifẹ̀ lọ. Ẹ gbọ́ mi, àwọn ọmọ Ifẹ̀ gbangba ta ni mo ti sọ, wọn ò mọ̀ pé yàwó àánú Nàìjíríà, because èyí tó ń bá tù nílé Ifẹ̀ kò jẹ́ kó mọ̀ bóyá yà ń jẹ́ àwọn tó wà ní Nàìjíríà, bóyá wọ́n la ìpọ́njú kọjá, because àwọn náà la ìpọ́njú kọjá láti ọwọ́ àwọn ọmọ òṣì, ọmọ àdánù, olórí burúkú Ológùdù Ọpẹ́yẹmí Kọ̀sọ́mà, àtolòṣì aṣèrè tó pe rẹ̀ lólórí ọ̀dọ́, àtolókoṣẹ́ olókoṣẹ́ yẹn. Bí ìtìrẹ̀ ní send picture ẹ̀ sí mi, bí ìtì ẹ̀fẹ́ go deeper mọ́ lórí ọ̀rọ̀ yìí náà. Tí bá nìdí ẹ̀, wọ́n á send ẹ̀ sí mi. Bí mo yẹ sọ yìí sí, tí bá nìdí olókoṣẹ́, àbí wọ́n á send picture ẹ̀, bóyá òun náà dẹ̀ ló jọ́ Ọpẹ́yẹmí olórí ọ̀dọ́. Wọ́n fi ìyà jẹ àwọn èèyàn, ara ní àwọn èèyàn burúkú burúkú nílé Ifẹ̀. Àwọn èèyàn dẹ̀ ń sun ẹkún kíkorò. Àwọn tó bá kọ́ ilé, táwọn guys bá ti detect wípé gold wà níbẹ̀, wọ́n máa lọ síbẹ̀, wọ́n lọ wa gold ni. Màá fi fídíò kan hàn wá o, kẹ́ lọ wo bí wọ́n ṣe wa gold mọ́ ẹni yẹn lára, mọ́ inú ilé yẹn. Kẹ́ wá fún ara yín wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí ilé yẹn gbẹ̀yìn. Kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ̀ ń fi ojoojúmọ́ ẹ̀ ń rí gbogbo ohun tó lọ́wọ́ ṣe fún yín, inú yín dùn, ayọ̀ yín kún. Ṣó wá dáa kí àwọn ọmọ òṣì tó wà lábẹ́ yín, bàbá, ẹ má bínú sá o, àwọn ọmọ òfò, àwọn ọmọ àdánù tẹ kókúra, bẹ̀rẹ̀ láti orí Ọpẹ́yẹmí Kọ̀sọ́mà, ṣó wá yẹ kí irú àwọn yẹn kọ́ máa ba àwọn ìdílé kan nínú jẹ́ nítorí pé wọ́n fẹ́ wa gold, nítorí pé wọ́n fẹ́ wa kòkó, nítorí pé wọ́n fẹ́ já wọ́n lólè? Mo kọ́ máa kúrò sí fídíò kábíyèsí pẹ̀lú Tadéníkáwò. Mi ò lè sọ bí mo ṣe feel wípé look at this, this is what they call a father. Bàbá, kí ló dé tẹ jẹ́ father fún àwọn titi yín nìkan, fún ọmọ titi yín nìkan, tẹ́ ẹ̀ jẹ́ father fún gbogbo ọmọ Ilé Ifẹ̀? Bàbá, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ father fún gbogbo ọmọ Ilé Ifẹ̀. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kẹ́ jẹ́ father fún gbogbo wọn ni. Mo sọ ọ̀rọ̀ kan lórí ètò, mo ní tí bá continue àti máa ṣe program Ilé Ifẹ̀, mo láwọn àṣírí tí mi ò expect máa tú sí mi lọ́wọ́. Mi ò dẹ̀ ní interest. Ẹ̀yin èèyàn, tí bá sọ àṣírí tó tútù sí mi lọ́wọ́ ní èní, ẹni yẹn ti pè mí for past 4 days sísìn, mi ò ní time fẹ́ nìyẹn. Ẹni yẹn tún text mi, mi ò dá lóhùn. Ẹni yẹn send message sí mi pé kí n jọ, òun fẹ́ bá mi sọ̀rọ̀. Mo kàn chat fún, mo ní, "Drop whatever you want to say, drop it on my WhatsApp." Nígbà tí ẹni yẹn máa gbé kinní náà lé mi lọ́wọ́ báyìí, ẹnu dẹ̀ tún yà mí pé kí lélẹ̀ torí Ọlọ́run, ṣó wá yẹ kó jẹ́nu Lady K lọ́ọ́ ti máa gbọ́ gbogbo eléyìí síta? Meanwhile, àwọn nǹkan tó dẹ̀ ṣe kíni tó tìyàn lójú ni. Kábíyèsí, mi ò ní parọ́ fún yín, bàbá mi, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ yín lénìí. Ẹ gbọ́ mi, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ yín lénìí. Ẹ jáwọ́ lẹ́yìn àwọn ọmọ burúkú yìí. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó wà ní Ifẹ̀, bẹ̀rẹ̀ látòrí àwọn opó. Mi ò tó láti advice yín o, mo kéré, mo bí tí mo bì lò, but inú mi á dùn tẹ bá lè gbọ́ ọ̀rọ̀ ẹnu mi, tẹ́ ẹ̀ wo tẹnu rírùn.
Òtítọ́ tó ń jáde níbẹ̀ ní kẹ́ jòkó sínú palace, kẹ́ rò, kẹ́ ṣiṣẹ́ lé lórí, kẹ́ mú lò. Ẹ gbọ́, òun ní kẹ́ wò, kẹ́ ṣiṣẹ́ lé lórí, kẹ́ mú lò. Òtítọ́ yẹ ló ṣe pàtàkì, ló ṣe kókó fún yín láti lò. Ẹ kò jẹ́ kí gbogbo àwọn tó wà nílé Ifẹ̀ bẹ̀rẹ̀ látòrí àwọn opó, ẹ jẹ́ kí wọ́n rí yín níbi bàbá tó tó tán, bàbá tó tó fọ̀rọ̀ lọ, bàbá tó nífẹ̀ẹ́ ọmọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ Tadé ní ká wò. Tí ẹ fi Tadé ní ká wò báwọn èèyàn ṣeré. Kábíyèsí, mo bẹ̀ yín ni, ẹ nífẹ̀ẹ́ gbogbo ọmọ Ilé Ifẹ̀ bẹ́ẹ̀, kẹ wá wò bóyá Ọlọ́run ò ní jà fún yín. Ọlọ́run kẹ́ Ọọ̀ni of Ifẹ̀. Kí bàbá tó jọba lọ ní of Ifẹ̀ ti ní ọlá, lọ ní of Ifẹ̀ ti ní owó, ní Ọlọ́run ti ṣe kíni ló ti fi orí ẹwà fún àkùkọ Ọọ̀ni of Ifẹ̀. Ẹ tún wá débẹ̀ tán, Ọlọ́run tún wá hàdì mọ́ ọlá yẹn. Kí lẹ tún wá fẹ́? Kí lẹ tún wá fẹ́? Bàbá, ẹ ṣe program, ẹ power èèyàn 250, ẹ power èèyàn 220. Bàbá, kì í ṣe ìyẹn la fẹ́ jẹ. Ṣé àwọn ọmọ tó wà ní Ifẹ̀ tí wọ́n ní iṣẹ́ wọn lọ́wọ́, tí àwọn ọmọ tí wọ́n fi orúkọ yín bojú, tí wọ́n ní lára, ṣáwọn lẹ ẹ̀ power ni? Àwọn kan wà nílé Ifẹ̀, kábíyèsí, wọn ò ní kẹ́ ẹ̀ bá wà wọ̀, wọ́n kàn fẹ́ kẹ́kọ̀ọ́ ṣe kíni, kẹ́kọ̀ọ́ bá wọn tú okùn ìgbèkùn táwọn ọmọ tó wà lábẹ́ yín tí wọ́n so àwọn sí. Wọn ò nídìí owó yín, wọn ò nídìí ọlá yín, wọ́n tún ready láti máa pọnmi sínú odò yín, láti máa sọ ìṣàkọlẹ̀ fún yín bó ti tó àti bó ti yẹ. Wọ́n ready àti máa sọ ohun tó tó. Ẹyẹ yẹn bá mi ṣe ẹ̀ṣọ́ yìí, ẹyẹ pé mi ò pariwo fi ṣe ṣe ilé tó mo mọ̀ pé ká ní mo ti ń pariwo ní tí mo ti ń ṣe bí Ṣàngó Olúkòso àyàyàgà náà, àwọn èèyàn ti ṣí ẹ̀ lọ jìnnà pé àwọn ọmọ ètò ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n èmi mi ò pariwo sẹ́, torí mo fẹ́ ṣe kí ni, mo sì máa tajà. A lot of order ó kún orí fóònù mi. Mo postpone ẹ̀ ní pé màá wá dá yín lò. Ẹ jẹ́ ṣe program, because tí màá ṣe program Ifẹ̀ lẹ́nìí, màá tún postpone ẹ̀, kò dẹ̀ lè pay mi. Ó pọ̀ lẹ̀ tí mo fẹ́ ṣe, kò lè pay mi bí mo ṣe postpone ẹ̀, kò lè pay mi at all. Ẹ má bínú o, ẹ ti mọ̀ pé òtútù wà, òtútù òsì always, tàbí wàá sọ tó tútù ti dé, ìṣẹ́jú ìṣẹ́jú ni. Ẹ gbọ́ mi, wọ́n ready àti máa sọ ìṣàkọlẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀. Wọn ò retí pé kí Ọọ̀ni ẹ̀ bá wà wọn, wọn ò retí anything owó láti àkàtà Ọọ̀ni. Àwọn tó ready láti pọn omi sínú bú Ọọ̀ni ni. Wọ́n ready àti máa pọn omi sí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ṣùgbọ́n àwọn ọmọ tó wà lákàtà yìí, bàbá Ọpẹ́yẹmí, ní àwọn èèyàn lára lè fẹ̀. Àwọn consumer ní àwọn èèyàn lára lè fẹ̀. Bàbá, kíní yóò stop? Inú àwọn èèyàn ò dẹ̀ dùn. The more people call me, the more I will come out. Bàbá, àwọn tó ń ṣe illegal mining nílé Ifẹ̀, wọ́n ní àwọn èèyàn lára, wọ́n rí àwọn èèyàn sí ìhòòhò. Bàbá, mo bẹ̀ yín ni, ẹ bá wa fi òpin sí. Bàbá, àwọn tó ń gba kòkó lọ́wọ́ wọn, àwọn kan ti pè mí ní, I think bíjọ́ mélòó, pé Lady K, ẹ mọ̀ ṣeun, wọn ò bá tí wàá sóko àwọn báyìí. Mo lólúwa ṣe wọn lọ́wọ́ níjọ́ wá. But bàbá, àwọn kan sì ké ìrora wípé wọn ò jẹ́ káwọn gbádùn kòkó àwọn. Bàbá, ẹ bá mi fòpin sí, mo bẹ̀bẹ̀ ni, ẹ má wo ti tèmi. Mi ò pé, mi ò yẹ, mi ò ṣọmọ dáadáa. Ọlọ́run nìkan ló mọ̀ bóyá ọmọ dáadáa ni mí àbí mi ò ṣọmọ dáadáa. Ṣùgbọ́n lójú àwọn èèyàn, mi ò ṣọmọ dáadáa. Ṣùgbọ́n èmi mọ̀ lọ́kàn àyà mi pé níwájú ọba tó tẹ̀mí mi, ọmọ dáadáa ni mí, ọmọ àrídùnnú, ọmọ àríyàngàn ni mí. Mò ń bẹ̀ yín ní kábíyèsí, mi ò fẹ́ gbófo dààmú lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀. Tí ìbá dé get the real answer fún àwọn tó wà nínú ìgbèkùn yẹn, mi ò ní bow down, mi ò ní bow down sir, mi ò ní bow down. Má máa continue ni, and the more I continue, the more tí nǹkan tí ò yẹ kó máa dọ́wọ́ mi kó dọ́wọ́ mi. Ṣé mo yẹ àwọn nǹkan tí mo tún ṣe ti gbà lẹ́nìí, mo gbà lánàá, almost every day. Àwọn ẹlòmíì gan tí bá ti lè rí message wọn tó ti jẹ́ from Nigeria báyìí, mi ò tiẹ̀ ṣì wò mọ́, because mo mọ̀ pé gbogbo topic yẹn máa dá lórí Ilé Ifẹ̀. Tí bá dẹ̀ ti lè lóyá, ẹ send evidence yìí báyìí, fóònù mi máa kú. So èmi kò tiẹ̀ ṣòkò bẹ́ẹ̀ anybody rojọ́ pé yẹ send evidence yìí mọ́. Mi ò bá wọn rojọ́ mọ́ pé send your evidence, mi ò bá wọn sọ mọ́. Mo kàn máa ẹlòmíì máa kàn ṣe okay okay nìkan ni. Ẹlòmíì àti àlẹ́ ní ké okay lẹ́sọ ni. Ẹ jọ̀ọ́, àwọn fẹ́ẹ́ bá wọn ṣiṣẹ́ lórí ẹ̀, ìnira yìí ti pọ̀ ju, kíní kan yìí ti pọ̀ ju. Mi ìdí dé àwọn màá dé gbọ́ voice note yẹn, màá fi gbígbọ́ ṣaláìgbọ́, because mi ò fẹ́ go deep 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 àmọ́ lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀, kábíyèsí, because a lot of things, a lot of àṣírí ti tú sí mi lọ́wọ́ tó sì jẹ́ àwọn nǹkan ìbànújẹ́. Tẹ́ bá dẹ̀ ní pé irọ́ ni mo pa, kí máa kó síta. Kábíyèsí, ẹ̀kọ́ ní káwọn pé Yẹmí Ológùdù, Àgàlàtà, gbogbo wọn, olórí ọ̀dọ́, kí wọ́n díẹ̀ mi. Mi ò ní dábí mẹ́ta síta. Kẹ bá wàá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí ọ̀rọ̀ mi, ó máa shock yín pé ah, ohun tó lè mú ọmọ ìkó àwọn eléyìí síta tó dẹ̀ sí lóhùn sì ní nǹkan lọ́wọ́, nǹkan wà lọ́wọ́ ẹ̀ tó tọ́. Kò yà yín lẹ́nu gbogbo àwọn voice note tí mo play, bí mo ṣe play ẹ̀. Kò yà mí lẹ́nu bí mo ṣe ní gbogbo ibi tó ń ká kòkó sí nílé Ifẹ̀. Kò yà yín lẹ́nu tí bá sọ fún yín pé ibi téèyàn àtàwọn ọmọ yẹn ti lọ ṣe meeting, mo ní picture ẹ̀ lọ́wọ́. Ṣé kò shock yín? Ṣé kí n gbé síta? Ṣé n gbé síta? Ilé tó kọ́ fún bàbá yín, àwọn ọmọ ẹyẹ, Ṣé ń gbé síta? Kábíyèsí, ẹ jọ̀ọ́, I don't want to go further. I want peace for Ilé-Ifẹ̀ people. That is all. That is all I need. Now, ẹ̀yin èèyàn, jẹ́ ká máa play àwọn voice notes kankan because I don't want to go further. Mi ò fẹ́ jàmọ́ lórí ọ̀rọ̀ yìí. I want peace. I want peace. Mi ò dẹ̀ fẹ́ káwọn tí wọ́n ti bẹ̀ mí, tí bá lè yóò bẹ̀ mí lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn, wàláhì, irọ́ ni mo pa. Àwọn tí mi ò expect pé wọ́n lè bẹ̀ mí láyé mi, ṣé táwọn ọba tó pè mí tọkọ̀ bẹ̀ mí pé kí n jọ ọ́, tí mo sọ fún wọn pé mo lẹ́ ti ṣẹ̀ wá, ṣé mo mọ̀ yín rí ni? Àìmọye ọba mi gbọ́, mo yín sọ tí wọ́n mo yẹ̀yẹ́ wọn lẹ́yìn pé láyé yẹn, ẹ má pè mí mọ́, mi ò mọ̀ yín rí. Bẹ́ẹ̀ mo ṣe bá yín sọ̀rọ̀, ẹ ṣá mi sí block, èmi náà máa block yín. Láyé yín, ẹ má pè mí mọ́. Mo níyà jẹ́ àwọn èèyàn, ẹ bẹ̀ mí pé kí n jọ, kí n fọwọ́ lè fẹ̀ sílẹ̀, káyà àwọn èèyàn bá jẹ́ kú. Ẹ àwọn mọ̀ pé ẹ nǹkan tó ń ṣe, nǹkan tó dáa ni, ṣùgbọ́n ibi tó ń gbé lọ yẹn ti lágbára jù. So ẹ mọ̀ pé nǹkan tí mò ń ṣe, òótọ́ ni mò ń ṣe. Ẹ̀yin ò dẹ̀ tètè wá solution sí kí n má gbé lọ síbi tó lágbára jù. Mélòó ni mo fẹ́ sọ? A lot of people, mo ti insult wọn, àwọn tí mi ò expect pé wọ́n lè pè mí kọ́ máa bẹ̀ mí, wọ́n dẹ̀ nǹkan fèsì pé Lady K, gbogbo nǹkan tó ń sọ bó ṣe rí ni, ṣùgbọ́n jọ̀ọ́, kò bá wa dẹ́lẹ̀. Statement tẹ́mi ò dẹ̀ fẹ́ gbọ́ nìyẹn. Kẹ́ wá sọ fún mi pé bó ṣe rí nìyẹn, kẹ́ tún wá máa bẹ̀ mí, mi ò fẹ́ gbọ́. Statement yẹn máa ń rú mi inú. Mi ò dẹ̀ fẹ́ jà, ẹjọ́ ìṣàánú mi. Tẹ́ bá bá mi jà, ẹ lè lù mí o. Wàláì, kẹ́ pé bírí, kẹ́ pé bírí kò tó, kẹ́ gbé blogger, kẹ́ gbé léwì, kẹ́ gbé gbogbo wọn jáde, wàláì, ẹ lè wí níbi. Ṣé mo reason? Mi ò ní weak point lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Ìjọ tí yóò bá ti sọ fún yín wípé òun ò níran, ìjọ ẹ ló yẹ kẹ́ ti mọ̀ wípé tó bá bá ẹni yẹn jà, kò sí ohun tó fẹ́ lose. Mi ò ní nǹkan tí mo fẹ́ lose. Mi ò ní nǹkan tó fẹ́ put me to shame. Mi ò ní, àfi ohun tó máa put me to glory. From glory to glory ni mo ní. Òun mo ṣe ń fi àsìkò yìí tí wàá bẹ gbogbo ẹ̀yin èèyàn. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Ẹ má wo tàwọn olórí burúkú Ọpẹ́yẹmí, ẹ má wo tàwọn ọmọ òṣì tó bá wọn comment káàkiri. Ṣẹ́yìn gbogbo àwọn tẹ bá rí tó bá comment, tó bá bú Lady K, ẹ gbà wípé àwọn ọmọ ẹ̀yẹ ayé àlórà, àwọn ọmọ táwọn consumer ń lò àwọn ni, because mo expose wọn kọjá àkọ́tọ́ expect. Àti tó tẹ́tí tó ti ṣe program lórí ọ̀rọ̀ Ilé-Ifẹ̀, kò tí ì tó ìtí Lady K ṣe, kò tó tó fi di táwọn ọmọ ẹyẹ gbọ́n jáde tó ló lè làwọn àgbààgbà Ilé-Ifẹ̀ ọmọ gbowó àwọn. Ṣe bí mo play voice note àwọn ọmọ ẹyẹ tó fi dípò àwọn ọmọ ẹyẹ bọ́ síta, àwọn náà bẹ̀rẹ̀ sí ní dohùn lẹ̀ left, right, wípé kò ní dá fún gbogbo àwọn tó ní kọ́kọ́ àwọn ọmọ ẹyẹ. Ṣáwọn nìkan làwọn dà lúrú ni? Ṣáwọn nìkan làwọn pààyàn ni? Ṣé mo wípé with that statement, àwọn ọmọ ẹyẹ go testify sí wípé wọ́n pààyàn nílé Ifẹ̀, tó fi lè mú àràbà ògbóni jáde síta nílé Ifẹ̀, táwọn náà wá búra pé táwọn bá pẹ̀lú àwọn tó fi ọwọ́ pa àwọn ọmọ yìí lórí, àbáwọn pẹ̀lú àwọn bàbá àsàlẹ̀ wọn. It shows wípé àwọn ọmọ yìí ní bàbá àsàlẹ̀. Ibẹ̀ náà dára sí ti play voice note àwọn ọmọ Ifẹ̀ tí wọ́n bọ́ síta, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo àwọn tó wà behind kìíní nílé Ifẹ̀. Ṣé àmọ́ pàmò débi tá a dé yẹ ṣèbó lórí burúkú ológùdù ló tún yín síta, tí ò bá lọ gba owó kówó kó kó àwọn ọmọ ẹyẹ lọ ṣáwọn èèyàn ni? Ṣé mo pé fídíò ní dọ́dọ̀ ti tèmi, ara ò ní tàbí kí wá ṣe program tó fi di pé àwa débi ta bẹ̀rẹ̀ sí ní dé láti sí lọ báyìí. Now, kó má bàa gùn, because mi fẹ́ gbà wá lásìkò. Ẹ jọ̀ọ́, mi ò tí ì gba call. Please, please, please. Máa bẹ̀rẹ̀ program tàyí tí bẹ̀rẹ̀ program, ẹ ti máa pè mí, máa ṣáyé sí block o. Ẹ mọ̀ pé mo ti máa wọ̀nù yìí tipẹ́. Èyí ìtẹ̀ ni mo máa bògùn yẹn jẹ́. Tó bá yẹ pé ṣe lẹ́bàá ló má darí kan fún mi lẹ́jẹ̀, bògùn yẹn jẹ́ lẹ́ni, máa block yìí lẹ́ni ni, kò ní dọ̀là. Yes, ẹ̀yin náà ni. Èyí ni máa block yìí, kò ní dọ̀là. Máa bẹ̀rẹ̀ program tàbí bẹ̀rẹ̀ program, ẹ ti máa sáré pè. Ẹ ní jẹ́ kí n tẹ̀ sọ́tẹ́nu mi ná. Mo ti block yìí, mo bògùn yẹn jẹ́ lẹ́ni. Gbogbo gba mo máa ń fún yín wọ́ọ̀nì tí bá ti ṣe program pé máa block yìí, máa block yìí. Tó yẹ pẹ́ẹ́nu ni máa fi ṣe. Má sọ pé oògùn wọ̀ mí yòó kí ló má darí kọ̀ wá bá mi. Mo ń ṣiṣẹ́. Mo ti ṣáyé sí block ẹni ẹ ti mọ́ra wọn. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí remedy sọ̀gúndogójì lónílé ayé. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti ibi tá a lọ. Ẹ jẹ́ connect Bluetooth wa káwọn èèyàn náà wá fi tara wọn gbọ́. Eléyìí ni mo fẹ́ connect mọ́. No, eléyìí ni mo fẹ́. Yes, ó ti connect mọ́ èyí tí mo fẹ́, because earpod mi etí kan wà bí báyìí, páàkì ẹ̀dẹ̀ wà lé. Now, ẹ wá bá wa máa gbọ́rọ̀ yìí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
Ẹ bá mi share, ẹ bá mi tẹ love, like, ẹ jẹ́ follow page wa.
Ní gbogbo àsìkò tí ẹ bá wà níbi tí Lady K, Ọlọ́run Elédùmarè á fi iṣẹ́ máa sọ yín.
Kí lẹ gbọ́ tó dárúkọ Lady K? Mi ò mọ ẹni rí o. Mo sọ fún yín pé àwọn èèyàn ò jẹ́ kí n sinmi. Tí wọn ò bá call me out, mi ì ní wá, mi ò ní sọ anything. Àbí tó bá ṣe wá pè mí yẹn, kó máa sọ fún mi wípé àlàáfíà ti jọba nílé Ifẹ̀, mi ò ní sọ̀rọ̀ kan mọ́. Ẹ̀yin yẹn bá mi bẹ̀ Onírìṣà kí wọ́n kàn jọ kọ́ wo ti ìdùnnú ayọ̀ tó wà láàrin bàbá àtọmọ tí wọ́n jẹ́ kí gbogbo ayé rí ní ìjọ títa dé ní káwọ́ ṣe birthday.
Kí kábíyèsí bá mi tú okùn burúkú kúrò lọ́wọ́ àwọn tí àwọn Ọpẹ́yẹmí, Ológùdù, Àgàlàtà tí wọ́n fara ní, kó bá mi tú okùn yẹn. Kí kábíyèsí fi ìyẹn ṣe celebration of ọjọ́ ayọ̀ tí ò ní lópin, which is Tadenikawo's birthday, kí wọ́n bá mi fi gbé alága Àgàlàtà kúrò lórí monitoring Ilé Ifẹ̀, kó fún ẹlòmíì tó bá ti wọ́n. Mi ò l'opponent Ilé Ifẹ̀. Anybody tó bá wo kábíyèsí kan fún, but kó jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé Ológùdù kan ni ó wà ní ìkí monitoring mọ́ nílé Ifẹ̀. Tí wọ́n bá ti gba monitoring yẹn kúrò lọ́wọ́ Ológùdù, ṣẹ́rí gbogbo àwọn Ọpẹ́yẹmí, olórí ọ̀dọ́, gbogbo wọn, wọ́n máa tẹ̀ ẹ́ díẹ̀, ó máa dínkù, ìnira yẹn máa dínkù. Kábíyèsí, ẹjọ́, torí tọ́ Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni, mo bẹ̀ yín ni. Ẹ kò wo títí Tadéníkàwò, because I can see a true love of father ní ojú yín níjọ́ birthday Tadéníkàwò. Ẹ wo bó ṣe trend lórí social media. Ìjẹ́ ayọ̀ tí ẹ̀ ń fún ọmọ yín, ìjẹ́ àwọn Ológùdù, Ọpẹ́yẹmí Kọ̀súmà àti olórí ọ̀dọ́, ìjẹ́ wọ́n jẹ́ kí àwọn bàbá tó kù kí wọ́n rí fún àwọn ọmọ títí wọn nílé Ifẹ̀? Ẹ̀yin náà mọ̀ pé kò sí ohun tó dùn tó kí ọmọ rí ayọ̀ lára ìyá àti bàbá ẹ̀. Tadéníkàwò dé rí ògo ayérayé, ó rí ìdùnnú ayérayé tí ò ní lópin. Kábíyèsí Ọ̀nìrìṣà, ó rí lára yé. Ẹ wá jọ, gbogbo àwọn ọmọ tó yẹ kí wọ́n jèrè lọ́wọ́ bàbá wọn tí kò sí nǹkan kan mọ́ tó fẹ́ fi jèrè, ayọ̀ wo lẹ fẹ́ kọ́ rí lára bàbá wọn? Bàbá mi Àrólé Oòduà, ẹ jèrè àwọn òbí yìí, àwọn ọmọ tí yín náà jèrè yìí. Gbogbo àwọn tí alágàlàntà, ìyẹn Ológùdù àti Ọpẹ́yẹmí àti olórí ọ̀dọ́, tí wọ́n ti sọ sínú ìgbèkùn, kábíyèsí, mo bẹ̀bẹ̀ torí Ọlọ́run, for the sake of Tadéníkàwò, ẹ bá mi tú okùn yẹn lọ́rùn wọn. Ẹ jẹ́ káwọn òbí náà kó jèrè àwọn ọmọ wọn nílé Ifẹ̀, kí àwọn ọmọ náà dé jèrè àwọn òbí wọn nílé Ifẹ̀, kí àwọn opó, kí àwọn ọmọ wọn jèrè wọn wípé bàbá ti kú ṣùgbọ́n àwọn jèrè ìyá. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní ṣọ́kú. Queen Naomi ò ní ṣọ́kú because she is my choice, I love her so much. Wọn ò ní ṣọ́kú, èyí méjèèjì ò ní ṣọ́kú. Ayé ò wá tún ní fi Tadéníkàwò dá yín lóró. Ẹ jọ̀ọ́, torí tó lóun, kábíyèsí, ẹ wo tàwọn innocent people tí Ológùdù ẹyẹ yẹn bá mi ṣí ẹ̀ṣọ́ jẹ́ kó dọ́dọ̀ kábíyèsí o. Kò ń ṣẹjọ́ tí mo bá wá ranjú, tí mò ń rọmú, tí mò ń tuná yẹyẹyẹ lẹ́nu lẹ́ máa jẹ́ kó débẹ̀ o. Tí ṣòwò bá dọ́dọ̀ kábíyèsí, àwùdó. Tó bá dọ́dọ̀ àwọn tó súnmọ́ kábíyèsí, àwùdó. Tó bá dọ́dọ̀ àwọn àgbààgbà palace, àwùdó. Ẹ gbàgbé, àwùdó. Tó bá débẹ̀, kí wọ́n jọ, kí wọ́n gba àwọn èèyàn sílẹ̀ nínú ìgbèkùn Ológùdù lórí ọ̀rọ̀ monitoring Ilé Ifẹ̀, lórí ọ̀rọ̀ illegal mining tó ń ṣe nílé Ifẹ̀. Kí wọ́n gba àwọn èèyàn sílẹ̀ nínú ìgbèkùn, kọ́kọ́ wo títí Tadéníkàwò. Kábíyèsí, mo wá fi ọmọ yẹn bẹ̀yìn lẹ́nìí pé kẹ́ jọ, torí tó lọ́rùn, ẹ tú okùn ìgbèkùn táwọn èèyàn wà. Àwọn ọmọdé kó tira, ọmọ òṣì ni wọ́n, ọmọ òfò ni wọ́n. Ọpẹ́yẹmí ẹni bíní, Ológùdù ìbànújẹ́ ni, olórí ọ̀dọ́ ìpọ́njú ni. Wọ́n ti sọ àwọn èèyàn sínú ìgbèkùn ìnira. Ọdún lóde yìí o, kábíyèsí, ẹ jẹ́ kí ìlú Ilé Ifẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣe ọdún ayọ̀ tí wọ́n ti ṣe irú ẹ̀rì. Gbogbo àwọn tí ara ní láti pàṣẹ wípé wọ́n ti gba gbogbo dúkìá wọn lọ́wọ́ wọn, ẹ jẹ́ kí wọ́n hó ìwọ ayọ̀, kí wọ́n jubilate, kí wọ́n tún fi àdúrà ọdún yìí kí wọ́n fi ránṣẹ́ sí yín ní dáadáa. Kábíyèsí, mo bẹ̀bẹ̀ ni o. Ẹ já máa gbọ́ àwọn fẹ́ ìsìnà sílọ. Ẹ jẹ́ bá mi ṣe ẹ, mi ò bá ti jà wá o, mi ò já o. Tẹ bá dẹ̀ rí ní ìrètí ìjà, ẹ má fi ṣèbínú. Nobody is fighting anybody. Mo rí comment èèyàn kan, ó ní Ilé Ifẹ̀ orísun ayé ló pe orúkọ rẹ̀. Nobody is fighting anybody in Ilé Ifẹ̀. Are you sure? Are you talking about Ilé Ifẹ̀? Olórí kórí ní mo ti ní mi ò jà lẹ́nìí wo jẹ́ kúrò bí comment títí ẹ. Gbogbo àwọn tá ti wá ń play látijọ́, ok, ṣebí nílé Ifẹ̀ àbí? Ó yá, o tún fẹ́ jẹ́ kí n tú àṣírí ni. Má jẹ́ kí inú bí mi. Ẹ̀yẹ èèyàn, ẹjọ́, mo dé bèbè látẹ̀kọ́. Ṣé wọ́n wọ̀ pé tí mo máa bẹ̀rẹ̀ sí ní play sí, ó máa bá àdìgọ́ o. Ó yá, jájọ bẹ̀rẹ̀. Ṣebí nobody is fighting in Ilé Ifẹ̀? Ok, ó yá, màá bẹ̀rẹ̀ fún ẹ sí. Ẹ̀yẹ èèyàn, mi ní analyse mọ́, màá kọ́ máa play àwọn voice note lọ fún yín sí. Ṣebí nobody is fighting Ilé Ifẹ̀? Olóṣì ni ẹ. Ara ohun tá à ń sọ nìyẹn. Tẹ bá dálẹ̀ tán, owó kábíyèsí lẹ máa dá sí. Nígbà tí bá bínú sí, tí mo bẹ̀rẹ̀ sí ní kó àwọn evidences jáde, ẹjọ, ọrùn ta ló máa wà? Orúkọ ta ló máa dá? Ṣé kìí ṣe kábíyèsí? Kábíyèsí, tẹ bá fi mọ̀ pé lórí burúkú làwọn ọmọ wọ̀nyẹn nìyẹn. Bẹ̀rẹ̀ látòrí Ọpẹ́yẹmí Kọ̀sùmá àtológùdù àtolórí ọ̀dọ́ àtàwọn tó kù bẹ́ẹ̀ yẹn tí mi ò mọ orúkọ wọn. Bí tẹ bá ti mọ̀ pé lóṣì ni wọ́n, ẹ má jẹ́ kó fi ẹrẹ̀ rẹ yín lára. Ọmọ òfò ni wọ́n. Ẹ̀yin rí wọn ní ìrí ọmọọṣẹ́, ṣùgbọ́n ọmọọṣẹ́ ìbànújẹ́ ni wọ́n. Ẹ já máa gbọ́ nìṣó.
Àjògbé sájò o. Ẹ ní kò tiẹ̀ ní rogun kò jíjò ẹlẹ́lẹ́nu onígbà sí ń ṣe.
Mi ò já.
Ẹ jọ, lórí ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ yìí àti Ilé-Ifẹ̀ ni mo ti ń sọ̀rọ̀.
Ṣọtí gbọ́ wèrè?
Lórí ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ tá à ń sọ látòrí ìjọ yìí náà ni Dákun, ẹ jọ̀ọ́, Ọlọ́run àtúbọ̀ bá ràn yín lọ́wọ́.
Mo ṣe máa gbọ́ ní màá sì play àwọn tó lágbára fún ẹ, but àwọn mẹ́ta yìí kókó wá pọ̀ tó tẹ́lẹ̀, but màá tún bẹ́ẹ̀ mú mi Ṣé bọ́ ní wọ̀jà lè fẹ́?
Ẹ ní ṣìṣe o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ gbà wá o.
Olórí burúkú.
Ẹ gbà wá o.
Akọ́ṣíbèrò.
Irọ́ náà ń pa fún wa o.
Ṣé ẹ gbọ́?
Gbogbo àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n lọ mú, àwọn tí ò sí tí ò rò òun náà lọ mú o nílùú Ilé-Ifẹ̀ o.
Ẹ bá wa tap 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 tap. Ṣé ẹ gbọ́?
Gbogbo àwọn ìyá tán lẹ́kọ̀ọ́ lóko, àwọn abilékọ tán lẹ́kọ̀ọ́ lóko, gbogbo wọn náà lọ mú tán náà ń ta pàrágà. Àwọn tó jójúlówó, àwọn tó ń hùwà burúkú yìí gan-an, wọn àmú wọn.
Kò bàjẹ́ láyé bàbá wa Adésọjí Adérẹ̀mí, kò bàjẹ́ láyé bàbá wa Olúbùṣe Síjúadé. Torí bọ́mọdé ò bá tiẹ̀ bá tán, ọmọdé á bá àrọ́bá. Àwa náà ti dáyé láyé bàbá wa Adésọjí Adérẹ̀mí, Adéníkàwò Ọ̀ọ̀ni. Ayé la bá Síjúadé gbé o.
Mo rí comment èèyàn kan, ẹni "Lady K, please ma, since you have his contact, can you try to reach him? Then everything will be fine." Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, I don't want to call baba. Ìwọ dìde tó kọ comment yẹn, èmi ṣiṣẹ́ lórí ẹ̀ báyìí, èmi kó àwọn evidence, àwọn ọ̀rọ̀ jáde làwọn ẹni ire tó mọ̀ pé yes, òótọ́ ni Lady K sọ ni wọ́n fún mi ní private number bàbá. Tẹ́ bá ní mi ò ní private number ní ọ̀fìfẹ́ lọ́wọ́, ẹ kọ sí comment section, máa fún yín ní mẹ́rin nínú nọ́mbà wọn. Mi ní pé gbogbo ẹ̀ síta, but I will not contact baba. Do you know the reason why I will not contact him? Mo máa ń pe àdàbí tí n bá lọ́bì mọ́ bá. Mo sọ fún yín pé mi ò ń pè yàn, mi ò ń ṣàtàṣe. For me láti ní private number ní òfìfẹ́, ah, ó yẹ kí n máa jubilate ní pé ẹ mo ti mọ̀ yàn. Ẹ mọ̀ pọ̀ ní ìṣe president, but láyé mo ṣe program èèyàn kan tó need help tá gbé wá sórí social media. Àwọn tó dé rí wípé time yẹn ìdá bá wọn ti program yẹn, Mr Victor tí àwọn kidnapper tó kidnap lẹ́ẹ̀mẹ́ta, ṣẹ́ẹ̀mẹ́ta náà bẹ́ẹ̀ méjì, tó ní ìdówó láti gbé lọ sí India kan lọ fi tọ́jú ẹ̀, ó ní di 90 million tí mo wá bá solicit owó ń bíbá. Mo rí èèyàn tó pè mí tó fún mi ní private number baba Davido. I did not call him. Mo ní nọ́mbà baba Davido lọ́wọ́ díẹ̀ ní eléyìí. I only saved the number, I did not call him. Bàbá yẹn ní, "Lady K," wọ́n á bí ẹ pé bolo ti get number yìí, wọ́n ṣáà máa bẹ̀ wọ́n. Direct number baba Davido lè pé Adeleke pé kọ́kọ́ send mail sí, lẹ́tà sí, tí ó bá ti accept, tí ó bá ti respond, because lẹ́tà máa ń pọ̀, pé direct, ó máa challenge ẹ pé bolo ti rí nọ́mbà òun. Ìwọ ṣáà máa bẹ̀bẹ̀ pé, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ má wo ibi tí mo ti rí nọ́mbà yẹn, help ta nídìí yìí ni." Wàláì, mi ò pé o, mi ò pé o bàbá tó bí Davido. So kẹ́ lè mọ̀ wípé èmi máa ń ṣe nǹkan ti tèmi báyìí, máa ń wẹ̀, máa yan kankan ni. I will not call bàbá. Tí bàbá bá pè mí, I will call. I saw his number now. Tí bá rí kọ́ ọ̀ní ló pè mí, máa ọ̀nà kódà orí ìkúnlẹ̀ báyìí ni màá wà tí màá ti máa bá wọn sọ̀rọ̀, but I will not call bàbá. Mi ní pé wọ́n, and I will not send him anything. That is me. Mi ò ń lọ́bì, mi ò ń ṣe ẹ́, mo ti mọ̀yọ̀, mo ti dáyọ̀ mọ̀, mi ò ń ṣe, mo ti lásẹ̀sì sẹ́yìn, mi ò ń ṣe, mi ò kí ń ṣe. I will not call bàbá. But ẹ̀yin tẹ́ bá wò bí wọ́n ni mò ń pa, mi ò ní nọ́mbà bàbá. Ó yá, ẹ díẹ̀ mi màá gbé síta fún yín sí mi nǹkan ní fún yín gbogbo ẹ̀. But mo wọ̀ pé gbà tí mo bá fi pé the last four digits number, ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ bá mọ nọ́mbà bàbá, ẹ mọ̀ pé ah, private number bàbá lélẹ̀ tó tọ́. But I will not call him. Èèyàn ló dídí pè mí pé, "Lady K, gbogbo nǹkan tó ń sọ òtítọ́ ni, but bàbá don't know 90% out of all this. Gbà private number bàbá ni, má jẹ́ kó mọ bó ṣe dọ́wọ́ ẹ̀. Call him direct, send all the evidences you have, send it to him." Ẹni yẹn tún sọ fún mi débi pé bàbá have a listening ear. Bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ fún mi nìyẹn pé bàbá have a listening ear. Bàbá will listen to you. If you call him one on one, he will listen to you and he will do whatever you ask him to do. But I will not do that. I will not. I will call baba outside here ni màá ti máa pè wọ́n bí mo ṣe ń pè wọ́n lórí social media yìí náà ni màá dẹ̀ máa bẹ̀ wọ́n ni. Kódà kí n kó àwọn evidence tó bá bad ẹ̀sìn síta yìí, mọ̀ bẹ̀ wọ́n náà ni. I will not call baba. So ẹ jẹ́ continue. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá, ẹ̀yin ẹ lọ bẹ́ẹ̀ mi pé bàbá, ẹ kàn bá mi bẹ̀ wọ́n pé kó jọ, ara ni àwọn èèyàn, àwọn innocent people ló wà lẹ́wọ̀n báyìí sí. Mélòó nínú ẹ̀yin tẹ́ ẹ wò mí lẹ́bẹ̀ẹ́ náà wípé kẹ́ ṣe ọdún nínú ẹ̀wọ̀n? Ẹ má gbàgbé o pé mo ti lọ sẹ́wọ̀n rí o. That is why tó ṣe máa ń dùn mí tí bá gbọ́ pé wọ́n kó àwọn innocent people, because kò sí kékeré ẹ̀wọ̀n o, kò sí kékeré ẹ̀wọ̀n o. Bí mo ṣe wà, mí ò ń bẹ lọ́wọ́ ẹ̀wọ̀n fún ọ̀tá mi ò kọ́ lọ́ má jẹ́ rẹ́wọ̀n mọ́ láyé mi, kí n má gogo ẹ̀wọ̀n mọ́ nínú ayé mi, káwọn ọmọ mi má gogo ẹ̀wọ̀n. Kò sí kékeré ẹ̀wọ̀n. Àwọn innocent people ni wọ́n ti kó nílé Ifẹ̀ sí tó kó wọn sẹ́wọ̀n. Ṣé bóun lè fi tí ara yín gbọ́? Abẹ́mi mo sọ̀rọ̀ yìí, olóbi tó ní kò sí tó ṣẹlẹ̀ ilé Ifẹ̀, wọ́n bí ìfẹ́ jà ó sì lọ.
Ẹni ìtàn Ògúnwùsì, iṣẹ́ yìí ó lágbára o. Òun àti igbákejì ẹ̀ Ọbalúfẹ̀ Jámọláyà.
Ẹ̀yin èèyàn pẹ̀lú comment.
Àwọn
Èèyàn kan tún gbọ́ comment kan, ó ní, "Lady K, in fact, you have started tonight program." Ẹ bá bá ti comment yẹn lọ. "Tonight program very well. I pray you end it well too. Amen." Ṣé mo tó jẹ́ kókó comment yẹn? Ẹ mọ̀ pé mi ò já ń sí, mo ráṣí wẹ́rẹ́wẹ́rẹ́, mo ń sọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ẹni yẹn ti mọ̀ wípé mo lè padà jí sókè kí n bẹ̀rẹ̀ sí ní rọjò kí n máa ṣe pé òun ló yẹ ṣàdúrà yẹn fún mi. Ọlọ́wọ́ dẹ̀ jẹ́ kí n start well. Mo yẹ start well, máa finish well. I will try to control myself. I don't want to fight because I need baba help. Baba have to listen to us. Wọ́n ní baba ní listening ear. Bó ṣe sọ fún mi nìyẹn. Wọ́n ní baba have a listening ear. He will listen to you when you call him and you send him all this evidence you have, you are showing on social media. Send everything to him, plus the one you've not shown on social media. Send it to Baba. Baba will do the needful, but I will not call. I will not call. So let's continue.
Mo wá go.
Torí gbogbo àwọn ọmọ tí tó jẹ́ ọmọ tán ń lò tó ń sá kúrò nínú ìgboro Ilé-Ifẹ̀, àwọn náà sá lọ sí oko wa yìí. Èmi tí mo bá ń sọ̀rọ̀ yìí, ọmọ bíbí Ilé-Ifẹ̀ ni mí o. Oko bàbá tèmi gan Aláró ló wà. Wọ́n ti dé gbogbo àdànù kó bẹ́ẹ̀ o. Àwọn bíi
Olórí burúkú, olórí burúkú, ẹwẹ́ ni tó kí ló dé wẹ́ni yìí tálẹ́ni tó wà ní ọ̀dà orúkọ ẹ̀. Mi ò fẹ́ ṣépè, mi ò fẹ́ jà. Kí ló dé báyìí? Ẹni báwo yóò ti ṣàdúrà fún mi pé mo ti bẹ̀rẹ̀ dáadáa kí n parí ẹ̀ dáadáa, ẹ̀dẹ̀ ìjọ ṣé dandan ní kí n jà ni? Ẹ ṣe nǹkan tẹ́ni ẹ tún kọ sí mi. Ó lóun sọ bẹ́ẹ̀ pé bàbá ní listening ear. Tẹ́mi ò bá sọ bẹ́ẹ̀ sí, àṣìírí ẹ̀ ò ní sọ fún mi pé bàbá ní listening ear. Ẹ̀rín ni màá fi ṣépè fún yín, ẹ̀rín ni màá fi ṣépè fún yín, ẹ̀rín. Gbogbo ló ti bá mi sọ pé ní bàbá ní bàbá mi listening ear, pé mo mọ̀ ìyá ẹ̀rín ni àbó lórí burúkú ní ẹni. Ṣé wọ́n mò ń sọ ni? Alẹ́ ni tó fún mi nọ́mbà bàbá, ṣé wọ́n ló fún mi nọ́mbà bàbá ni? Olórí burúkú. Tí wọ́n gbọ́ bá rí nọ́mbà bàbá báyìí, wàá fẹ́ lè wàá gbẹ̀mí mi, wàá dákú. Bó bá ṣe dákú báyìí, wàá máa jẹ, wàá dákú tó ẹ̀mí jẹ. Tó bá lè ní phone number, private number onírìṣà. Lórí burúkú, ẹ̀yin olùṣe arébípa ẹ̀dá, ẹ̀yin játijàti rédèrèdè yìí, ẹ̀yin bí lè dé. Ta ló ń pè? Ah, ó fẹ́ rajà, ó fẹ́ rajà, ó fẹ́ rajà, ó fẹ́ rajà. Hello, màmí. Hello, ma.
Hello, Lady K.
Ẹ jẹ́ parí program mà kí n pè yín.
Eh?
Ẹ jẹ́ parí program kí n pè yín.
Okay.
Ó fẹ́ rajà ni. Títí bá lọ páàkì ọjà wọn already. Ó yẹ jẹ́ àmà gbọ́ lọ.
Kódà ọ̀rọ̀ tí mo ń sọ yìí, tó bá jọ bí irọ́, ẹnikẹ́ni tó bá jọmọ Iléṣà kan pè jáde láti Iléṣà, wọn á tún jẹ́rìí sí i. Ọ̀rọ̀ yìí ti dé ọ̀dọ̀ bàbá wa Ọwá Ọbọ̀kún Ìjẹ̀ṣà.
Mi ò pè wọ́n, fi mí lẹ̀. Mi ò pè wọ́n.
Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí bàbá Ọwá Ọbọ̀kún Ìjẹ̀ṣà tí ò gbà fún Ọ̀ọ̀ni láti jẹ́ kó wọ orí ilẹ̀ tiẹ̀, ilẹ̀ tó jẹ́ ilẹ̀ Iléṣà láti lè wa góòlù, ó ní ò jẹ́ kí bàbá wa wá Iléṣà bó ṣe máa dá sí o.
Ṣé ẹ gbọ́?
Gbogbo bẹ̀rẹ̀ tí ń káwọ̀ kó wa, wọ́n ti ń wa mining gbogbo bẹ̀.
Ṣé ẹ gbọ́?
Jámọláyà ló wá ń gbóúnjẹ fún wọn o. Jámọláyà Ọbalúfẹ̀, òun ló ń pèrè Jámọláyà, òun ló wá ń gbóúnjẹ fún wọn o.
Ṣé ẹ gbọ́ ṣe?
Òun ló wá ń gbá àpò rice, àpò àpò, gbogbo oúnjẹ tó wá ń gbé fún wọn bẹ̀, òróró ni, epo ni, gbogbo ẹ̀ ló wá ń gbé fún wọn bẹ̀ o.
Ẹ bá wa share o.
Ọbalúfẹ̀ ni òun ló wá ń gbóúnjẹ fún wọn, ló ń gbóúnjẹ fáwọn ọmọ tí wọ́n ń train níbẹ̀.
Ẹ máa gbọ́ o.
Olókùsẹ́ lólórí wọn o. Olókùsẹ́ lólórí wọn. Àbá Olóròǹbó, ààyè Aláró. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, Aláró làbà tiwa. Wọ́n ti lé gbogbo àwọn family mi, gbogbo àwọn ẹbí wọn ti lé gbogbo wa kúrò lóko.
Ṣé ẹ gbọ́?
Wọ́n ti lé wa kúrò lóko.
Ayé tí TikTok, ẹ bá mi tap onísùn kò ní rẹ̀yìn lórúkọ Jésù.
Wọ́n ti ní gbogbo ilẹ̀ gbogbo kókó wa náà ń ká mbẹ̀ o. Gbogbo ẹ̀ náà ti dàrú báyìí o.
Ẹ bá mi tap, ẹ follow page wa.
Àwọn ọlọ́pàá lè fẹ́ ọwọ́ wọn ò lè ká wọn. Torí bí ọ̀rẹ́ àtọwọ́dọ́wọ́ náà jọ ń ṣe.
Ẹni yẹn ti share program.
Ọwọ́ wọn ò lè ká wọn o.
Ṣé àwọn aráàfẹ́ ló share sí? Bá mi share fún wọn.
Wọ́n bá kọ́ ọlọ́pàá wá, bí àwọn DSS, àwọn sójà, àwọn ló lè gbà lọ́wọ́ wọn o.
Ṣé ẹ gbọ́?
Ó má tún di pé ogun míì tún máa gbé láti ilẹ̀ Yorùbá, torí gbogbo ibi tí Ifẹ̀ ti bá àwọn ẹlòmíì pààlà, bí Iléṣà, bí àwọn Ìjẹ̀ṣà, bí àwọn Oǹdó, tó gbogbo ibi tí Ifẹ̀ ti bá wọn pààlà, kó má jẹ́ pé ilẹ̀ Yorùbá lógun míì tó ti máa bẹ̀rẹ̀ o. Gbogbo ibẹ̀ tó bá di pé ó kan àwọn wọ̀nyẹn nísìn, ó ti kan àwọn ará Iléṣà o. Tó bá di pé wọn àgbà, tó bá di pé ogun yẹn tún wọ bẹ̀ yẹn, láti ibẹ̀ yẹn á tún kan àwọn míì tó bá tún súnmọ́ wọn. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá kéjà gbàjà sí bàbá wa Tinubu àti orílẹ̀-èdè Nàìjíríà, ká bá dá sọ̀rọ̀ yìí o, kí ilẹ̀ Yorùbá má dàrú o, kí ilẹ̀ Ifẹ̀ má dàrú o. Ẹ jọ̀wọ́, torí Ọlọ́run, wọ́n ti sún wa, wọ́n ti sún wa kàngànà.
Ṣé ẹ gbọ́ o?
Kò síbi tá a fẹ́ gbà báyìí o. Wọ́n ti sún wa kàngànà, wọ́n ti sún wa, wọ́n ti sún wa dórí góńgó ẹ̀mí, wọ́n ti sún wa dórí góńgó ẹ̀mí o. Kẹ dákun dábọ̀, kẹ ṣàánú wa o, kẹ ṣàánú wa o. Àmọ́ nǹkan tá a gbà lọ́wọ́ Ọọ̀ni Ilé Ifẹ̀ o, àmọ́ nǹkan tá a gbà lọ́wọ́ Ẹnìtàn Ògúnwùsì o, àmọ́ nǹkan tá a gbà lọ́wọ́ Ọ̀jájá o. Ọmọ ìjà wa sọnù tán o, ọmọ ìjà wa sọnù tán o. Lábà Aláró, wọ́n ti pa ọmọ kan, ọmọ ẹ, òkú ọmọ ẹ dè ní àárí. Wọ́n lọ sọ fáwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ọ̀sẹ̀ kan wọn rí ìgbésẹ̀ kankan gbé o. Tí ò bá ṣe gbogbo bí Nàìjíríà ṣe rí báyìí, àbájá ní kí wọ́n jọ kó lórí ilé bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n bá kó gbogbo àwọn ọlọ́pàá tó wà lẹ́fẹ̀ẹ́, kán bá kó wọn kúrò, kán transfer wọn lọ síbòmíì, kán máa gbá àwọn míì wá. Gbogbo àwọn tó wà lẹ́fẹ̀ẹ́, àwọn ọlọ́pàá lẹ́fẹ̀ẹ́ láti gbàbọ̀dé o. Gbogbo wọn náà jọ ń ṣiṣẹ́ àtọwọ́dọ́wọ́ o. Àwọn ọlọ́pàá mọ̀rẹ́ ni, ọlọ́pàá gan ni.
Mo rẹ ẹni yẹn tún kọ comment kan sí ẹni yẹn ti bá mi share ṣe ó ṣe gan ni. Ilé Ifẹ̀, bá mi share, bá mi share, bá mi share. Pàdílé mi àti àlèjà, but má sọ̀kò tó máa jẹ́ kí inú bí mi tí máa fi ṣépè fún ẹ. Jọ, mi ò fẹ́ jà. Túbọ̀ bá mi share, bá mi share fún wọn lè fẹ́. Now, ẹni sọ ọ̀rọ̀ kan níbẹ̀ yẹn, ìyẹn ẹni tó àjọ ń ta síra wa lórí TikTok. Ó ní ṣé Tinubu ti rí ogun Nàìjíríà ṣẹ̀ tó fẹ́ wá bá àwọn dá sógun Ilé-Ifẹ̀? Òun iná dẹ̀ ló ń sọ ní ẹ̀kọ́ wípé kò sí nǹkan tó ṣẹlẹ̀ Ilé-Ifẹ̀ o. Comment ni mò ń sọ fún yíyí o. Ẹ wá wo ibi tó tún ti wá comment tó ti yìnbọn fúnra ẹ̀ lẹ́sẹ̀ nígbà tó gbọ́ voice note tẹ́ni sọ wípé ẹ bá wa ké sí bàbá wa Tinubu kọ́ wá gbà wá nílé Ifẹ̀. Ó wá kọ́ sí comment fún mi wípé ṣé Tinubu tí gba Nàìjíríà lọ́wọ́ bandit náà tó fẹ́ wá gbà yín nílé Ifẹ̀? Ó dẹ̀ ní nǹkan kò ṣẹlẹ̀ nílé Ifẹ̀. Bàbá mi Ọ̀nìrìṣà, ẹ wo bí tẹ́ni yìí wá fa ọ̀rọ̀ yìí lọ. Bàbá, ojú la rí, ọ̀rẹ́ òdenu.
Ẹ̀yin lè máa ríra yín nìrí wípé ìlú Fẹ́mi lóyè. Ìgbà kan nìyẹn sá o. Ṣẹ́rí nísìn pẹ̀lú kan táwọn Ọpẹ́yẹmí ṣe àti Ológùdù àtolórí ọ̀dọ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn àtàwọn tó kù tí mi ò mọ orúkọ wọn, tí mi ò sì fẹ́ mọ̀ wọ́n, tí wọ́n ń ṣe fún àwọn èèyàn, ìlú ò fẹ́ yín lóyè mọ́. Ṣùgbọ́n Elédùmarè kò ní yẹ àpèrè yẹn nídìí yín. Ẹ máa dàgbà, ẹ máa dògbò, ẹ máa pẹ́, ẹ máa tọ́ lórí àpèrè yẹn. Èmi wá bẹ̀ yín ni, àtẹ̀mí àti gbogbo àwọn ọmọ Ilé-Ifẹ̀, àtò yín rọ̀ lóyè, àtò yín gbé sáré. Ẹ bá wàá wò wípé àtò yín gbé sáré, àjámọ̀ kankan, kẹ wá sọ wípé ẹ ní dá wa lóhùn. Ọba tó jẹ tí ìlú tòrò, orúkọ ẹ ò ní bàjẹ́. Èyí tó tún jẹ tí ìlú tún ṣe nídàkejì, orúkọ ẹ ò ní bàjẹ́. Kábíyèsí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi ọba tó ní ẹ̀mí yín, òòṣà kọ́ ló lẹ̀mí yín o, ẹ̀yin náà gbọ́ o. Ṣàngó kọ́ ló lẹ̀mí yín o, Ọya kọ́ ló ní ẹ̀mí yín o, Ọ̀rúnmìlà kọ́ ló ní ẹ̀mí yín o, Adániwáyé ló ní ẹ̀mí yín, ló ní ẹ̀mí gbogbo àwọn ọmọ Ilé-Ifẹ̀. Ọdún ló fẹ́ ṣe yẹn, má jẹ́ káwọn ọmọ Ilé-Ifẹ̀ ṣe ọdún ìbànújẹ́. Ẹ jẹ́ kó ṣe ọdún ayọ̀. Ẹ dùn wọ́n nínú, ẹ tú okùn ìbànújẹ́ tí Ológùtù, olórí burúkú, olòṣì tó so sí wọn lọ́rùn. Ẹ bá mi tú okùn yẹn, kábíyèsí. Wọn ò lè fèsì yín ni. Wọ́n sọ lẹ́yìn yìí, wọ́n ní pàpà wípé àwọn ò fẹ́ Ológùdù mọ́ ní monitoring Ilé Ifẹ̀. Kábíyèsí, gbogbo ọmọ Ifẹ̀ òye tí wọ́n tó gbagbá sùn lọ́yẹ́, tí wọ́n kì í ṣe òjálé onílé fìbò títí ẹ̀, tí wọ́n kì í ṣe olè ọ̀gbágbá, tí wọ́n kì í ṣe ìka ènìyàn, wọ́n làwọn ò fẹ́ Ológùdù ní monitoring. Ẹ bá ṣí ẹ̀ṣọ́ ìfún kábíyèsí, ẹ̀ ní dààmú. Ẹ̀jọ́, ẹ̀yin tẹ́ bá ní access sí kábíyèsí, ẹ kò bá mi screen record, ẹ kò bá mi sọ sí wọn, because kò possible ká ní kórí adéjòkó máa wo show 2 hours, 3 hours, kò possible. Gbogbo ẹnu gbogbo ọmọ Ilé-Ifẹ̀ sọ̀rọ̀, àwọn tí ìyà ń jẹ, tí ara ní, tí wọ́n sì mọ ibi tí ìyà àti ìnira yẹn ti wá, wípé àti ọ̀dọ̀ Ológùdù ni. Wọ́n làwọn ò fẹ́ mọ́ ní monitoring, ẹ yọ ẹlòmíì sí monitoring fún wọn. Wọn ṣáà ní kẹ́ máa yọ ẹlòmíì, nítorí pé kí ni wọ́n jẹ́ kó yé mi pé nígbà bàbá wa Síjú Adé, ó lẹ́ni tó ṣe monitoring. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ náà. Nígbà kan ìgbà kan náà, ó láwọn kan tó ti ṣe rí. So wọn ò ní kẹ́ máa yọ ẹni tó máa ṣe monitoring, ṣùgbọ́n ẹni tẹ́ gbé sí, kábíyèsí, mò ń bẹ̀ yín ni, mò ń bẹ̀ yín. Tó bá jẹ́ pé mo wà Nàìjíríà ni, màá wá sí Ilé Ifẹ̀ yẹn. Wàláì, máa débẹ̀, màá wá sí Ilé Ifẹ̀. Mo mọ àwọn tí màá pè wípé kó sọ fún yín pé mo fẹ́ wá rí yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ máa gbàlejò mi, bẹ́ẹ̀ tí ẹ lù mí, bẹ́ẹ̀ pa mí, ẹ ṣàtì ẹ̀ sì jẹ́ débẹ̀ nù. Màá wá sọ fún yín nǹkan táwọn èèyàn ń là kọjá. Nígbà tí tẹ bá gbà ní ìjókòó báyìí, tí mo bẹ̀rẹ̀ sí ní túkalẹ̀, mi ò lè tún one hour tẹ máa fi ló tó gẹ́ má tún kọ̀kọ́ mọ́, tẹ máa fi wá solution sí. Kábíyèsí, aṣiwèrè ènìyàn nìkan ló máa gbọ́ bí àwọn ọmọ Ifẹ̀ ṣe ń sun ẹkún kọ̀gọ̀, tí inú ẹ̀ dẹ̀ máa dùn wípé kó máa lọ bẹ́ẹ̀. Aṣiwèrè ènìyàn nìkan ló máa gbọ́ bí àwọn Ológùdù, Àgàlàtà, olórí ọ̀dọ́, bí wọ́n ṣe ń fi ìyà jẹ àwọn ènìyàn, tó dẹ̀ máa ní kó wà bẹ́ẹ̀. Aṣiwèrè tí ò lọ́pọlọ nìkan ló máa ní kó wà bẹ́ẹ̀. It's too much. People are suffering ní ìlú yẹn. Kábíyèsí, àwọn èèyàn jìyà, wọ́n dààmú nílé Ifẹ̀. Ara ni wọ́n, wọn ò rí ẹni tó fẹ́ gò fún, wọn ò lẹ́ni tó fẹ́ bá sọ. Wọ́n sun ẹkún kíkorò sùn, wọ́n sun ẹkún kíkorò jí ní Ilé Ifẹ̀. Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí wọ́n fi rẹ́dẹ̀rẹ́dẹ́ títí wọ́n rẹ́ yín lára. Kò sí bó ṣe máa porí ajá wọn tí wọn ò ní porí ìkòkò títí yín, torí ẹ̀yin ló fi ṣe é. Tí ò bá sí ẹ̀yin ni tí wọ́n fi ṣalátìlẹ́yìn, ṣé wọ́n bí aláya bàbá ńlá kú wọn dání kí wọ́n lọ sórí ilẹ̀ onílẹ̀? Tí ò bá ṣe èyí tó fi ṣalátìlẹ́yìn, ẹyẹ yọ tí àwọn ọmọ burúkú ìyàtọ̀ lórí burúkú ọmọ Ológùdù yìí, tí wọn ò bá fi Ọọ̀ni of Ifẹ̀ ṣe alátìlẹ́yìn, ṣé wọ́n bí ìpọ̀rí máa kọ́kọ́ bàbá ńlá kú bàbá wọn dá kí wọ́n lọ máa gba kòkó oníkòkò, kọ́ lọ máa gba ilẹ̀ onílẹ̀, kọ́ lọ máa wá gold oní gold? Ṣé wọ́n bí wọn dá? Wọ́n bí wọn dá. Òun ló fi jẹ́ pé tó bá porí ajá, wọ́n á porí kòkò tó fi sí. Ẹ bá mi ṣí ètò yìí, mo fẹ́ Lédùmarè bẹ̀yìn. Ẹ̀yin tí TikTok, àkọ́dùn onímúyé lọ́wọ́. Wow, ẹ bá mi tap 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 tap, ẹ bá mi share, ẹ bá mi gbé kó lọ bìbà. Ẹ gbọ́, wọ́n porí kòkò tó fi ṣe é. Ẹ̀yin lè wà fún àwọn people yìí. Òun ló jẹ́ káwọn people yìí máa ṣe ìkà, kó máa terrorize àwọn aráàlú. Terrorist lólógùdù, terrorist lọ́pẹ́yẹmí. Ọpẹ́yẹmí is a terrorist, is a bandit. Bandit ni olórí ọ̀dọ́, bandit ni. Èmi lèmi sọ àwọn méjèèjì yẹn ní bandit, èmi lèmi sọ wọ́n bandit, but àwọn aráàlú pè wọ́n ní ọ̀daràn, ìkà. Èmi wá sọ wọ́n ní bandit. Ẹ̀yin pé mo lèmi mo sọ wọ́n bẹ́ẹ̀. Ẹ̀ kẹ́ screen record rẹ o, kẹ́ keep ẹ̀ sọ́wọ́ o. Ìjọ tẹ bá máa nídìí ẹ pé èmi Lady K mo fi ọwọ́ sọ̀yà wípé bandit lọ́pẹ́yẹmí, terrorist lólórí ọ̀dọ́. Mi ò ní, mi ò sọ bẹ́ẹ̀. Terrorist ni wọ́n, bandit ni wọ́n, so that court of law tẹ bá ti fẹ́ lò ó, èmi náà lè gbé jáde ohun tí mo rí tí mo fi pè wọ́n ní terrorist, bandit.
Màá lè gbé síta. Àwa jọ gbé evidence wá síta. Ẹ̀yà gbé evidence pé Lady K pé wọ́n ní terrorist. Yes, mo tún sọ, èmi Olúwakẹ́mi Àyọ̀ká, mo pe Ọpẹ́yẹmí Kọ̀ǹsọ́mà àti olórí ọ̀dọ́ àti Ológùdù, mo pè wọ́n ní terrorist. Ẹ screen record ẹ̀kẹ́ kíbẹ̀ o. Mo ń retí ẹjọ́ yín lórí ẹ̀. Èmi náà wá gbé evidence ti tèmi tí mo fi pè wọ́n ní terrorist, màá wá gbé síta. Ṣé lórí yín burú ni? Ẹ ẹgbẹ́ ni tí ẹ bá dìú, mo sọ fún yín, tí bá fẹ́ dìú pẹ̀lú yín, kábíyèsí, ẹ̀yin kọ́ mo bá wí o. Bàbá mi, mi ò bá yín wí sá o. Àwọn ọmọ òṣì tó ń lò yín fi ṣiṣẹ́ yẹn ni o. Àwọn mo bá wí o. Bá máa deal pẹ̀lú yín, máa deal pẹ̀lú yín. Ẹ jẹ́ kí n máa continue dáadáa. Tó wá ti ní mo ti bẹ̀rẹ̀ dáadáa, kọ́ lọ́dẹ̀ jẹ́ parí ẹ̀ dáadáa. Inú dẹ̀ ti fẹ́ máa bí mi. Ẹ jẹ́ máa gbọ́ nìṣó, ẹ jẹ́ máa gbọ́ nìṣó, kí wọ́n máa bó sikẹ́ bí yá kí n tẹ̀ máa sọ̀rọ̀, torí ọ̀rọ̀ tí mo sọ yẹn ló máa jẹ́ kí bí ẹ̀ mo ti ṣàlàyé ọ̀rọ̀ tí mo sọ yẹn ló máa jẹ́ kí inú bí mi.
Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá nítorí Ọlọ́run o, ẹ gbà wá o. Àwọn ibi tá a fẹ́ sáwà mọ́ o. Ẹ nígbà tá a pè é lágbófinró
tó lọ́mọ Ológùdù Ilé Ifẹ̀, bàbá òun làwọn ọmọ Ilé Ifẹ̀ sọ pé lọ́mọ Ológùdù, àwọn òfin Ológùdù mọ́ nílé Ifẹ̀. Kábíyèsí, ẹ jọ̀ọ́. Ah, oh, bàbá, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ wo títí Tadé ní ká wò, ní orúkọ Tadé ní ká wò, ọmọ bíbí inú Ọ̀jájá. Gbogbo ọmọ olùfẹ́ bẹ́ẹ̀ yín wípé àwọn ò fẹ́ Ológùdù mọ́ ní monitoring. Ló mọ Ológùdù nílé Ifẹ̀, ọmọ Kogi State ni. Ó gbé fóun fọlóhun. Ẹ pé mo bẹ̀bẹ̀ ní báyìí. Ok o.
Láyé àwọn ọlọ́pàá kan nílé Ifẹ̀ o, kò rí báyìí o. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ilé
Àlàáfíà máa jọba lè fẹ́ àmì.
Àmọ́ bá a ṣe fẹ́ sọ ni o, tí ò bá ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí, àbá ní bó jẹ́ pé kọmíṣánná pólísì yìí kan bá change ẹ̀, kan bá gbẹ́lò.
Ṣẹ́rí pé ẹni yìí sì ó fẹ́ jẹ́ kí n bínú, mi ò dẹ̀ ní bínú. Ó sọ fún mi sí pé so ìlú ò fẹ́ Ọ̀jájá mọ́ àbí? Orí ìyá òun àti ti bàbá òun àti ti gbogbo àwọn tó yí òun ká, olórí wọn ti burú. Ẹ jọ̀ọ́, ṣé mo sọ wípé kọ́ yọ Ọ̀jájá? Kí ni mo sọ sí? Kí ni mo fi ká sọ̀rọ̀ yẹn lẹ̀? Mo ní àti èmi àti gbogbo ọmọ Ilé-Ifẹ̀ àtó bẹ́ẹ̀ láti sọ pé a fẹ́ yọ Ọ̀jájá. Àtàrí àjànàkú ni, kì í ṣe ẹrù ọmọdé wa. So kí bàbá jọ, ibo wá ni mo ti sọ fún ẹ sí pé wọ́n fẹ́ Ọ̀jájá? Ó ṣí èrè ni àbí wèrè ló ṣí ẹ títí láyọ̀ ẹ? Àbí kí ni mo sọ sí ẹ̀yẹ yọ̀? Kí ṣe nǹkan tí mo sọ nìyẹn nígbà tẹ́ mo play voice note ẹni tẹ́ni ẹ ti sọ̀rọ̀? Kí ni mo sọ? Mo ní àtẹ̀mí àti gbogbo ọmọ Ifẹ̀, kódà gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ni mo tún wá fi kún báyìí sí, àtó bẹ́ẹ̀ ká la fẹ́ yọ Ọ̀jájá. Who born us? Ta ló ń jùrù tájá? Ta ló ń jẹun tájá ń jùrù? Who are we? Àbúrò yín burú ni níta ni? Àwọn wo ló fẹ́ yọ Ọ̀jájá? Bóyá ní bá dẹ̀ fẹ́ kú ṣálẹ̀ lọ tíra yẹn, ṣùgbọ́n èmi ò tí fẹ́ kú, so mi ò bá wọn pẹ̀lú àwọn kánkọ́sì tó fẹ́ yọ Ọ̀jájá. The only thing I want from Ọ̀jájá is to please consider the poor masses, free them from the bondage. That is what I want from Baba. That is all. That is all. I don't want anything more than that. Gbogbo ọmọ fẹ́ làwọn ò fẹ́ Ológùdù. Ológùdù lọ́la àwọn ò fẹ́ dọ̀tọ̀ Jájá. Wọn ò fẹ́ Ológùdù. Ológùdù ń dógun mú wọn, ó ní wọn lára kí o gbé fohùn fọlóhun. Ọ̀jájá is our daddy. God bless you jàre màámi. Is our baba. Ọ̀jájá is our baba. That is why we are begging Ọ̀jájá. Wọn lábíàmọ kí gbọ́gbé ọmọ ẹ̀ kó má ta ti rere. Kí Ọ̀jájá jọ, kí bàbá jọ torí tọlọ́hun, kó gbọ́gbé wa, kó gbọ́gbé àwọn ọmọ Ifẹ̀. Àfẹ́ Ológùdù mọ́ ní monitoring.
Wọ́n pààrọ̀ wọn o. Gbogbo àwọn táwọn afẹ́ yọ abáwọn kan wọn yóò ṣe papọ̀ ní o. Gbogbo àwọn ọlọ́pàá náà jọ wà àtijọ́ dẹbí o, àtijọ́ dẹbí ọ̀daràn o. Àjọ ń ṣiṣẹ́ papọ̀ ní o, àjọ ń ṣiṣẹ́ papọ̀ ní o. Ọ̀rọ̀ náà ò yé wa bọ́ báyìí o.
Ẹ bá farabalẹ̀ kẹ́ tó type. Ẹ gbọ́ mi tọ́wọ́ fẹ́ ẹ̀dì sí.
Wọ́n ti sún wa kanlẹ̀ náà o.
Ẹ wá gbọ́ nǹkan tèmi náà fẹ́ sọ.
Àwọn ibi tá a fẹ́ wọ̀ báyìí o.
Tí bá wá support evil against bàbá, ẹ you cannot comment and abuse me.
Gbogbo àwọn gbogbo àwọn tó ń lò tán sákò ní ìgboro Ilé-Ifẹ̀. Oko márààrún, àbà márààrún tí mo dárúkọ yìí, àbà mẹ́fẹ̀ẹ̀fà ni mo dárúkọ yìí.
Èèyàn lè sọ̀rọ̀ kébi tó reject ẹ pé no, mi ò fẹ́, kò lè work.
Àbà mẹ́fẹ̀ẹ̀fà ni wọ́n wá camp wọn sí o. Ibẹ̀ náà ti ń train wọn o, náà ti ń kọ́ wọn níṣẹ́ bí o. Wọ́n ti gba Fúlàní mọ́ra o.
Ṣé ẹ gbọ́?
Ọ̀rọ̀ tí mo ń sọ yìí kì í sọ̀rọ̀ àwàdà o. Wọ́n ti gba Fúlàní mọ́ra o. Kì í ṣe pé mo fi ń sọ ẹnu dídùn o, kì í ṣe pé mo fi ń sọ àsọdùn o. Wọ́n ti gba Fúlàní mọ́ra o. Fúlàní ti wà láàrin wọn báyìí tó ń kọ́ wọn bá ṣe ń jagun, bá ṣe ń yìnbọn o.
Ṣé ẹ gbọ́ ṣẹ́?
Tó bá jọ bí irọ́, ẹni kí ìjọba Ọ̀ṣun kó gbégbèsè lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ìjọba Tinubu dákun kán jọ, kán torí Ọlọ́run, kán bá gbégbèsè lórí ọ̀rọ̀ yìí o, bá gbégbèsè sí o. Bàbá wa Lady K, kò ní sún, kò ní rẹ̀ yín o. Wọn ò já sí mi o. Ẹni ká gbégbèsè lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, kí wọ́n lọ bẹ̀. Tí wọ́n bá ti bá àwọn ará abúlé yẹn bẹ̀, ẹ̀ kán gbà pé gbogbo nǹkan tá à ń sọ láti ìjọ ẹ̀rọ là ń pa. Gbogbo àwọn ará abúlé náà ti lóko ń bẹ̀ o. Gbogbo àwọn ará abúlé.
Ẹ wo confidence tẹ́ni yẹn fi sọ ọ̀rọ̀ yẹn. Ẹni yẹn tún sọ àbá ibi tó máa lọ. And mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wọ, ẹ̀yin tẹ́ wá TikTok, ẹ jọ̀ọ́, bá wa ṣe kí ni, ẹ bá wa tap o. Mo fẹ́ verify. Ẹ bá mi dá love love bó, ẹ jọ̀ọ́, kí n tó verify ẹ. Yes, ẹ bá mi dá love bó bẹ́ẹ̀ yẹn jọ̀ọ́. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ. Ẹni yẹn ní Lady K, ẹ bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀, ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹni yẹn wá dárúkọ àwọn ibi bẹ̀ yẹn. Ó ní kí tó bá dàbí rọ́, Kí àwọn èèyàn lọ sí ibi báyìí, ibi báyìí, tí wọ́n bá bá àwọn èèyàn tó jẹ́ ọmọ onílùú gangan, tí wọ́n bá bá wọn níbẹ̀, á jẹ́ wípé irọ́ ni gbogbo nǹkan táwọn sọ látijọ́ yìí. Meanwhile, kì í ṣe this first person ló máa sọ̀rọ̀ yẹn fún mi. A lot of people ti bẹ̀rẹ̀ sí ní pè mí. Alẹ́ ẹjọ́ tó kó àwọn Fúlàní wọlé sí ibẹ̀ yẹn nílé Ifẹ̀ láti lè wá máa train àwọn boys consumer, ọmọ ẹyẹ ayé àlórà gbogbo wọn níbẹ̀. Àwọn èèyàn pè mí jọ yẹn pé, Lady K, kọ́ báyìí báyìí ìṣẹ̀lẹ̀ lọ́wọ́. Mo ní kí ni mo fẹ́ ṣe sí? Ṣé ibi tí mo wà Canada ló yẹ kẹpẹ́ àbí kẹpẹ́ ọlọ́pàá? Ó làwọn ò lè pọ̀ ọlọ́pàá, pé because táwọn bá pọ̀ ọlọ́pàá, wọ́n á mú àwọn tó pọ̀ ọlọ́pàá, kọ́ má dẹ̀ padà pa àwọn. Mo ní sódì ẹ̀fọ́, kò sí tẹ́mi náà lè ṣe sí ju wípé àdúrà la máa fi ràn yín lọ́wọ́ lọ. Ẹ kúrò bẹ́ẹ̀. Tó bá ti ní ẹ fi bẹ́ẹ̀lẹ̀, ẹ fi bẹ́ẹ̀lẹ̀. Ẹni mo ṣe àwọn ti gbọ́. Ṣé Fúlàní tó ń pa kúkúrú, Fúlàní tó ń pa gúngùn, Fúlàní tó hàn wá ní èèmọ̀, ṣòwò ló wá yẹ kí àwọn jẹgúdújẹrá ọ̀bàyéjẹ́ Ilé Ifẹ̀ kí wọ́n wá tún wá kó wọlé sí Ilé Ifẹ̀ láti wá ṣe kíni? Láti wá máa train àwọn boys bí wọ́n ṣe ń yìnbọn? Àwọn boys tó ń train yẹn, ta ló fẹ́ lò wọ́n fún? Kò sí ohun táwọn gbọ́dọ̀ lò wọ́n fún ju wípé wọ́n fi wọ́n gba kòkó oníkòkò, wọ́n gbalẹ̀ onílẹ̀. Mo ṣó fọ́tò kan ní ìjọwọ́ bíbá yìí, bí àwọn boys yẹn ṣe tó ìbọn lọ fi gba kòkó lóko lóko, tí àwọn olóko gan kọ̀dẹ̀ dúró báyìí tó ń wò wọ́n bọ́ ṣe ń load kòkó wọn. Mo ti ṣó ẹ̀ nínú àwọn program tá a ti ṣe lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀. Ṣé ìjọba ló gbé ìbọn fún wọn kó máa lọ fi gba kòkó? Fúlàní fi màálù, ó fi AK-47 protect màálù, ó fi pa èèyàn. Àwọn ọmọ Ilé Ifẹ̀ náà tún wá fi AK-47, àwọn ìbọn burúkú, àwọn yẹn fi gba kòkó, wọ́n fi pa àwọn èèyàn, wọ́n fi protect kòkó. Ṣé ayé la wá ìṣá ní Nàìjíríà yẹn? Kábíyèsí náà tó bá wà fà lọ fà bọ̀, wọ́n á ní ta ló lórí tó wà níbẹ̀, wọ́n á dárúkọ Ọ̀jájá. Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Gbogbo àwọn ibi tó dárúkọ yìí, ẹ ti lẹ́ẹ̀mọ́ kọ́kọ́ pa ẹ̀. Ẹ gbé ìgbésẹ̀ tí àwọn ọmọ burúkú yóò bá ṣiṣẹ́ fún yín. Ẹ gbé ìgbésẹ̀ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ bó ti tó bó ti yẹ, kó má ba ìlú jẹ́ mọ́ yín lórí, kó má da ìlú rú mọ́ yín lórí. Òun la ṣe ń ṣe lè, kì í ṣe pé yóò kọ́kọ́ yìí ti yín. Ok, á ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ẹ gbọ́, ṣùgbọ́n gbà tí mo bẹ̀rẹ̀ sí pa mo gbàgbọ́ oníṣẹ́ yìí. So tí ìbá pariwo dá títí bẹ́ẹ̀ ní gbọ́ anything. So mo ti wá pariwo eléyìí náà síta báyìí síta ìbá gbọ́ tẹ́lẹ̀, ibi tí wọ́n sọ wípé àwọn ọmọ wọ̀nyí wà pẹ̀lú àwọn Fúlàní. Ẹjọ́ sásìkò ìlà gbọ́dọ̀ tún gba Fúlàní mọ́ra nílẹ̀ Yorùbá. Kí ló ń ṣe wá báyìí? Olóhùn o, màṣánú wa o, ẹ̀mí mímọ́, kí la kò sí? Ẹjọ́, kí ló ń ṣe wá nílẹ̀ Yorùbá? Àwọn tí Ìbàdàn gbé gómi wọlé, àwọn tí fẹ́ kó Fúlàní tira. No, kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá báyìí? Àwọn Fúlàní tí odidi president of Nigeria go ò lè capture wọn, tí ò lè dá wọn lẹ́kùn iṣẹ́ ibi tí wọ́n ṣe, òun lẹ́yìn kó wọlé sífẹ̀ kó máa train àwọn ọmọ. Mo dẹ̀ lè fi gbogbo ẹnu sọ wípé kábíyèsí ò mọ̀ sí nǹkan tá a tún sọ yìí o, àbí wọ́n ò mọ̀ sí? Ṣùgbọ́n wọ́n ti wọ́n gbọ́ báyìí sí kí wọ́n bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀, because kábíyèsí náà ṣì bọ́ta tó lọ grant interview o wípé a gbọ́dọ̀ dìde o, ogun ti dé nílẹ̀ Yorùbá o. Àwọn tó dé kógun jà wá, owó làwọn ọmọ òṣì, àwọn olórí burúkú, olè, olórí burúkú tẹ kó sábẹ́, àwọn ló tún kó wọlé sílé Ifẹ̀. Ṣé wọ́n fẹ́ kí wọ́n gba Ilé Ifẹ̀ ní? Ẹ̀tọ́ ló fi gba Ìlọrin o lọ́wọ́ Àfọ̀njá o, ẹ̀tọ́ ni wọ́n fi gba Ìlọrin. Ṣé kí wọ́n tún wá fi ẹ̀tọ́ yẹn náà sí wípé àwọn fẹ́ kọ́ wọn bó ṣe ń jà? Abẹ́ ìgbọ́n tó ń sọ yìí ni. Ṣé kí wọ́n tún wá fi ẹ̀tọ́ yẹn kí wọ́n wá fi gba orírun wa lọ́wọ́ wa tí í ṣe Ilé Ifẹ̀? Ọpọlọ mélòó lẹni tẹ́ fẹ́ fi bá Fúlàní ta? Fúlàní tó jẹ́ pé kó tó wá bá yín dọ̀rẹ́, ó ti ya mápò ayé yín sílẹ̀, ó ti wà lákọ bíbọn. Ìgbà tẹ̀yìn ń lọ party, tẹ̀yìn ṣe party, tẹ̀yìn jígòdì wà, tẹ̀yìn jígò kókó, tẹ̀yìn gba ogún ológun, Fúlàní ṣe training bó ṣe máa mú yín, bó ṣe máa bá títí gígẹ́. Fúlàní yẹn lẹ́tún wá kó wọlé sílé Ifẹ̀, lẹ́tún wá kó wọlé sí orísun wa. Bàbá mi àrólé Oòduà, ní agbára Ọlọ́run, ẹ̀ ní rí bànújẹ́ sà. Èmi ò tó láti gbàdúrà fún yín o. Mo bí tí mo kéré, mo bìlò, ṣùgbọ́n mo lórí ọ̀fẹ́ àṣẹ tí Elédùmarè fi fún mi, torí lọ́mọ aláṣẹ lèmi. Mo máa fi gbàdúrà fún yín, bàbá o. Ayé ò mà ní bàjẹ́ lórí yín o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Àwọn tẹ́ rò pé èèyàn ni wọ́n, àwọn tẹ́ rò pé ẹ kókúra, àwọn tẹ́ rò pé ọmọ yín ni wọ́n, àwọn tẹ́ rò wípé ọmọ lọpẹ́ yẹmí, ọmọ lọlọ́gùdù, ẹ kíní kan ní kó dipò kan mú. Bàbá mi, wọn ò ṣe èèyàn o, ọba ayé jẹ́ ni wọ́n o. Ẹ tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Ẹ má jókòó tẹtẹrẹtẹ sí palace kó máa mú information wá báyé. Ẹ̀yin náà, ẹ tiẹ̀ fún ara yé, ẹ gbé ìgbésẹ̀, ẹ yan àwọn alábí tí ẹnikẹ́ni ò ní mọ̀. Kó tẹ̀ ó kọ́ lọ ṣe alábí gbogbo nǹkan tá à ń sọ síta, kọ́ wá fún yín feedback. Tẹ bá dédé àwọn orúkọ àwọn ibi tó sọ wípé àwọn people yìí wà, ẹni kéèyàn kan inbox mi, I will send it to that person. Tó bá dẹ̀ jẹ́ èyí náà ni, I have your number, sir. Tí bá ti rí ẹwà, ẹ jẹ́ kí n fi wọ́n yọ ní ìrìṣà ni mo fi store number yìí. Tí bá ti rí, Mo á fi wọ̀nyí sí ẹ lè mọ̀ pé mo ti store ẹ̀, mo ti store ẹ̀, so ẹ lè rí nọ́mbà àwọn ẹ̀yẹ èèyàn. Tí bá ti lè rí pé Ọ̀ọ̀nìrìṣà yẹ kó type síbẹ̀ pé "Send all the evidence to me", màá send ẹ̀ ránṣẹ́ sí yín. Mi ò ní pè yín sà. Owó ni Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ah, báwo ni màá ṣe tẹ̀lé rí nọ́mbà owó ni? This is it, this is baba's number. Ẹ kí lẹ́yìn tí mo fi sí? Ọọ̀ni Ifẹ̀ ni mo fi sí, Ọọ̀ni ni mo fi sọ ẹ̀. Tẹ bá ní wọ́n ni mò ń pè yín. Tẹ bá ní nọ́mbà bàbá, this is it. Ẹ gbé mi iṣẹ́ nọ́mbà yẹn, but ẹsìn mo tó wà bẹ́ẹ̀. Ẹ bàbá, tó bá jẹ́ yìí fún ara yín, ẹ kàn chat mi pé "Send me all the evidence, send me their location, I will forward it to you, sir." Ẹ má jẹ́ kó tùlù mọ́ yín lórí. Ẹ má jẹ́ kí wọ́n gbàbọ̀dẹ̀ pẹ̀lú àwọn enemy, àwọn tí wọ́n wọlé, tí wọ́n wá ṣe training, àwọn Fúlàní tó wá ṣe training nílé Ifẹ̀. Ifẹ̀ orísun ayé ni, bẹ́ẹ̀ ni orísun Yorùbá ni. Fúlàní ò gbọdọ̀ gbà láyé, ó dèwọ̀. Orísun wa ni tí ò gbọdọ̀ bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́. Ẹni bá ní kí ní Ifẹ̀ bàjẹ́ àbí kó dàrú, ayé onítọ̀ àlẹ́ ní kébì fẹ́ ṣe pé, ṣùgbọ́n ayé onítọ̀ kó dàrú, mo dáṣẹ́ nìyẹn nìyẹn náà. Mi ò fẹ́ ṣe pé, mi ò fẹ́ bínú. Káyé onítọ̀ bàjẹ́, kẹ́yìn wá ṣe àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, kẹ́ fi mọ owó àwọn tẹ kókó ra wípé ṣé bọ́ ṣe pé wọ́n náà ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́, ṣé terrorist lọ Pẹ́yẹmí àbí kò ṣe terrorist, ṣé terrorist lológùn àbí kò ṣe terrorist. Bàbá yìí bá wo títí èní Ọládìkẹ́ wò sà. Tádé ní káwọ́ máa jọba lọ́la, ó máa jẹ ọba, òun náà máa jẹ àrólé Oòduà nílẹ̀ Yorùbá. Ohun tẹ́yìn bá dẹ̀ ṣe sílẹ̀, òun ni Tádé ní káwọ́ máa dé bá. Gbogbo ìdílé tí báwo láti ṣe fún mi ní gbogbo information yìí yẹn náà, iye ọmọ tí Ọ̀jájá bí, ẹni tó kọ́kọ́ jẹ Ọ̀jájá first, Ọ̀jájá second lẹ́yìn, gbogbo ẹ̀ wọ́n download gbogbo ẹ̀ fún mi, but mi ní interest nínú gbogbo àwọn ìtàn iye ìdílé, bó àwọn ìdílé kan ṣe wá, àbáwọn Ọ̀jájá tí wọ́n bọ́ ṣe wá padà ajáàkì gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Èmi ò ní interest nínú gbogbo family issue, kò sí tó kàn mí. Gbogbo ọmọ tí ẹni bí generation yìí tó bí, gbogbo ẹ̀ ló download fún mi, but mi ní interest, kò sí tó kàn mí. Yẹn kàn mò ń jà fún, ṣé èmo ń jà fún dàbí kí a máa jàwé èèyàn tí máa ní ẹ wọ́n ti gbé àṣírí ẹ kí pátá ní pálapàla òṣì. Èmi ò ráyè. Ẹ já máa tẹ̀síwájú, ẹ já máa tẹ̀síwájú pẹ̀lú fàájì. Ológùdù bí ilé ọ ẹ̀mọ́ ló bí, ó kọ́ ilé 20, ó kọ́ ilé 20, ilé kan ìyàwó kan, ilé kan ìyàwó kan, ilé kan ìyàwó kan. Ẹ̀yin tẹ́ bá mọ Ológùdù dáadáa, ẹ lọ bá mi ṣe findings wa. According to information tí mo gbọ́, èèyàn kan ní ilé 17 ló fẹ́ ló kọ́, ìyàwó 17. Èèyàn kan ní ilé 20 ló kọ́, ìyàwó 20. Tí bá dẹ̀ fẹ́ mọ the real fact, mo bá wọn tí màá pè ní ilé Ifẹ̀ yẹn, wọ́n á download gbogbo ẹ̀ fún mi. Gbogbo picture ilé yẹn tí bá ní ìdí ẹ̀, wọ́n á dà ránṣẹ́ sí mi, but mi ò ní ìdí ẹ̀, kò sí tí wọ́n fi ṣe. Ṣé kí wọ́n máa fi bà àwọn èèyàn nínú jẹ́ ni? Àwọn tó gba ogún wọn tó wọ́n fi ṣe, ṣé kí wọ́n máa fi bà wọ́n nínú jẹ́ ni? Kí bá ní ẹ wo ilé Ológùdù rẹ̀, one, two, three, ká máa kàkàkùkà. I don't need it. Ológùdù ti ba ilé Ifẹ̀ jẹ́. Kábíyèsí, ẹ jọ̀ọ́, gbogbo ọmọ fẹ́ rọ́ mi sí yín, wọn ò lè gbéná wojú ẹkùn yín. Àwọn ọmọ yóò lè gbéná wojú ẹkùn yín. Èmi dẹ̀ lè gbéná wojú ẹkùn yẹn. Wọ́n pè mí, ọ̀nà jì díẹ̀ síra wọn. Ẹ ta ló pè mí? Ìyá àfẹ́ gba call lórí show because mi ì fẹ́ pẹ́, mi ò fẹ́ gba call láti United. Ṣé United ní ṣá? Hello, caller.
Hello, ìyá mi.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ bá ṣe gbọdọ̀ pé tó wọn kò ní sùn, kò ní ráyè.
Àmín, àṣẹ.
Ọlọ́run bá wà pẹ̀lú yẹn.
Àmín.
Ẹni tẹ́yàn bá ní kà 10, yóò fi mẹ́jọ àbí mẹ́sàn-án yóò fi ṣe rẹ̀. Position tí Ọ̀ọ̀ni fúnra ẹ̀ gan wà yìí, despite ó pé gbogbo tó ń ṣẹlẹ̀, ìjẹkújẹ ló jẹ́ kó deep tó yẹn. Then level tó wá wà yìí sìn, àwọn tó fúnra wọn wà ní danger, wọ́n ti wà in danger torí Olúgùdù tá à ń sọ̀rọ̀ yìí sìn, ẹ wo bí tá ló ti wá.
Kogi ló Kogi ni, ọmọ Kogi ni.
Ẹ ló wá láti Láti Kogi. Ẹ má jẹ́ yà yín lẹ́nu pé táyì tẹ́ bá máa gbọ́ pé wọ́n gbé Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ báyìí, bẹ́ẹ̀ yóò tiẹ̀ bẹ́ẹ̀ tó ṣàmá pa ọ̀gájú tábàlẹ̀ fóun náà níbọn, tábàlẹ̀ fún níbọn méjì nídìí tó kóun náà mọ bó ṣe ń lọ, kọ́dẹ̀ pa kọ́dẹ̀ fi.
Irú ọ̀rọ̀ wo ni caller yìí sọ? Mo ti kọ́ ti caller yẹn. Ẹ ṣe máa ní kọ́ fún Ọ̀jájá nìbọn méjèèjì. Ìkànnì yín sà, ẹ̀ láàánú o. Ah, ẹ má ṣe yẹn o, ẹ má ṣe yẹn o. Bàbá, ẹ má túra lẹ̀ o. Ẹ wo ègbé yín kó máa wà pẹ̀lú yín time to time. Àwọn ègbé kan wà tó bá gbọ́ pì báyìí, ó máa ṣiṣẹ́. So táwọn ègbé yẹn bá ṣe gbúròó bọ̀ báyìí, kọ́ ṣiṣẹ́, kọ́ gbé yín fún o. Lágbára Ọlọ́run, ipa Boko Haram ò ní ká yín, wọ̀ ní rí yín mú. Wọ́n lè máa mú àwọn ọba tó kù lọ, ṣùgbọ́n ẹ̀yin, òpó ilẹ̀ Yorùbá, ẹ̀yin èèyàn, ẹ̀níkà o, ẹ̀níkà o, òpó ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé tó bá ti mú Ọ̀ọ̀ni, wọ́n ti mú gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀, tó bá mú Ọ̀ọ̀ni, wàláì, wọ́n ti mú gbogbo ilẹ̀ Yorùbá. Ọba wo ló fẹ́ jà fitafita? Ọba wo ló fẹ́ sọ̀rọ̀ sí Sultan of Sokoto fẹ́ gbọ́? Ọba wo ló fẹ́ sọ̀rọ̀ tí Gumi fẹ́ gbọ́? Àánú yìí ṣe bí ẹ bá wo owó ẹ̀ sọ́ọ̀dì ọ̀fífẹ́ o. Wọn gbọ́dọ̀ mú òpó lẹ. Ẹ̀yin èèyàn tí wọ́n pa lọ́dọ̀ ẹja mi, ṣé wọ́n gbọ́dọ̀ mọ̀ ni? Ọlọ́run ò ní jẹ́ òpó ilẹ̀ Yorùbá. Ṣé gbogbo tí gbogbo wọn jà fitafita fitafita?
Èyí tí gbogbo ẹjà fitafita ilẹ̀ Yorùbá, Yorùbá nation, Yorùbá nation, tó bá bọ̀ ni ẹ wò lẹ́yìn kóníkálukú jápa, kóníkálukú wábi tó bá another country. Bí nǹkan tẹ́ bá lọ gan, ẹ má pèrè ayé lọ́mọ Nàìjíríà mọ̀, nítorí lórí yìí ni wọ́n ti sọ sí gbèkó yẹn. Ọlọ́run òdẹ̀ níjó rí bẹ́ẹ̀. Ah, wọn ò ní mú bàbá o. Ah, ẹ̀yin èèyàn, ó dà pé ojú tí mo fi ń wò kọ́ lẹ fi ń wò, òye tí mò ń wò pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà kọ́ lẹ̀ wò. Ẹjọ́, ẹ jẹ́ sáré pé ọmọ mi kí n mọ̀ bóyá ó ti ṣe tán bí tó ń lọ, kí lè mọ̀ bóyá yóò lọ bá mi kọ́ wà bú rẹ̀. Ẹ má bínú, ẹjọ́ o, mi gbọ́dọ̀ ṣe bí ìtànà yẹn. Ìlú òyìnbó wọn gbárù ẹ lọ bá sáwọn ọmọ wa dọmọ ìjọba. Hello, how far? Are you done? Huh? Gbọ́n ló máa ṣe tán. Oh, tell them you want to go and pick your junior ones now so that they can attend to you in time. Tó bá sọ fún wọn pé ó fẹ́ lọ káwọn àbúrò ẹ̀, wá tètè dá ẹ lóhùn. Please, please. I'm begging you, I'm still on live program, please. I don't want what happened yesterday to repeat himself again. I don't want that to happen. You said what? Try to go and see maybe their secretary or whatever. Just try and work, move closer to he or she tó bá wà bẹ́ẹ̀, bí ọkùnrin bí obìnrin. And you talk to the person pé kó jọ pé àwọn àbúrò ẹ̀ ọmọdé ní so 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 time láti sùn and you have to go and pick them up. Your mom is not at home. So wá lè tètè attend tó bá ti gbọ́rọ̀ àwọn ọmọ kékeré, you know they don't joke with children. So please do that and let me know once you are done. Please. Ẹ jọ̀ọ́, má bínú, tó ṣe mí lánàá kò tún gbọdọ̀ ṣẹlẹ̀. Ọlọ́mọ yẹn kan gbọmọ lọ́wọ́ olúwẹ̀ má fẹ́ ké pa àwọn family mi nìyẹn, mi lẹ́bí mi lára. The only ẹbí àti ará tí mo ní nìyẹn. Ẹ report dẹ̀ ti wà pẹ̀lú tó ṣẹlẹ̀ lánàá yẹn tí mi lọ káwọn ọmọ. Report ti wà, àkọsílẹ̀ ti wà pé mo careless pẹ̀lú ọmọ. Kì í dẹ́ ṣe fault mi. Ẹni tí mo fọkàn sí pé máa lọ bá mi kó wọn ní ò lọ kó wọn, but wọn ò fẹ́ gbọ́ yẹn pé èèyàn kan pákéjì ó lélẹ̀. Wọn fẹ́ gbọ́ gbogbo story story yẹn lóyìnbó pé èèyàn kan ní ò lọ kó wọn. Kò sí nǹkan tó pẹ̀ sí ìsìnwọ̀ ọmọ tó wà available, you have to go and pick your children. Kò sí pé òun fẹ́ ọmọ ẹ ṣọ́yàn. So ẹ jẹ́ àmà gbọ́ kí ni ìlọ̀ máa ṣe pápápá. Ẹ jọ̀ọ́, mo kàn máa play àwọn voice note wọ̀nyẹn fún wa, mi nílé rojọ́ lọ títí mọ́, torí mi ìṣú ọ̀pọ̀ ọmọ yẹn máa tú mi tó wà yẹn láti lọ bá mi pick àwọn ọmọ. Connect jàre mọ́ kínní. Ẹ jọ̀ọ́, nobody should call me. We are not doing calling show today, please. No calling show, no calling show. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Because of my children, I have to go and pick them.
Gbogbo oko olóko náà ń kó, gbogbo oko olóko náà ń kó, gbogbo bẹ̀ náà ti wú mẹ́rin náà ti wú gbogbo lẹ̀bẹ̀ tán o, ti wú gbogbo lẹ̀bẹ̀ tán o. Ẹ dákun, ṣàánú wa.
Náà ẹ jẹ́ àgbélé.
Àkójúmọ́ mà o, àkójọ mẹ́ta o, sálàáfíà ní ṣiṣẹ́ lọ mà. Update pa gbogbo àwọn ọmọ cultist yẹn àti gbogbo àwọn tó ń bá wọn ṣiṣẹ́ ibi yẹn.
Ẹ máa gbọ́ o.
So village mẹ́fà yẹn ni wọ́n wà. Ṣe get báyẹn, ibẹ̀ náà lọ relocate, wọ́n ti kó láàrin ìgboro pátápátá. As at yesterday, láti federal, àwọn army wọ Ifẹ̀, gbogbo tarmac wọn.
Ẹ ti rí reason tí mo ṣe kọ àwọn army, Nigeria Army, sórí topic wa, because I need the help from Nigeria Army too. A mọ̀ pé iṣẹ́ yìí, Baba have tried his best. I will put it that way, that Baba have tried for him to invite Nigerian police, Nigerian soldier to come sí Ilé-Ifẹ̀. Baba have tried, but wọ́n ní bẹ́ẹ̀ ò kí ń ṣe oníṣẹ́ àfẹni tó bá ṣe dópin. Iṣẹ́ gidi ni kò ṣe, kọ́ máa ṣiṣẹ́ tó kù díẹ̀ káàtó láti kó àwọn innocent people. Àwọn the main guys tó ń ṣiṣẹ́ yìí. Kábíyèsí, sorry to say this, sir, ẹ lè sọ wípé ẹ mọ àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nínú. Ẹ má bínú o, bàbá mi, mo fi Elédùmarè bẹ̀ yín o. Mi ò falugation kan yóò, mo béèrè ní o pé ẹ lè sọ pé ẹ mọ̀ wọn, but àwọn ọmọ wọ̀nyí, ọwọ́ ò tẹ̀ wọ́n. Ẹ má bínú sá o, because àsìkò yìí sì mo nídìí ẹ̀yọ́nú yín kẹ́ lè bá mi ṣe ohun tá a fẹ́. Àfẹ́ Ológùdù. Ológùdù must go, Ológùdù must go, Ológùdù must go. Kí Ilé Ifẹ̀ kó gba ìtúsílẹ̀. That is what Ife people want. Ẹ̀yin ọmọ Ifẹ̀, àbí kí n ṣe kọ́ tẹ fẹ́ nìyẹn? Ẹ kọ sí comment section tó bá ti jẹ́ ohun tẹ fẹ́ nìyẹn. Ẹ kọ sí comment section. I will go. It's not time. Yeah, it's not yet time. I will go. Mo wá go. Ẹ ṣé gan. Ológùdù must go. So bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn sójà tó wáyà, àwọn wrong people ni wọ́n kó, àwọn ọlọ́pàá náà, wrong people ni wọ́n kó. Àwọn ẹlòmíì tó jẹ́ pé 10,000 ni wọ́n fi bẹ̀rẹ̀ pẹlẹbẹ tí wọ́n tà. Kábíyèsí, ṣé gbogbo àwọn tí wọ́n ta pẹlẹbẹ yẹn, ṣé gbogbo wọn pátápátá? Mo wí pé ẹ ṣe empowerment lẹ́nu gọ́ọ̀mẹ̀ntì ṣe rí, ẹ kéde wípé gbogbo àwọn obìnrin tó ta pàrágà nílé Ifẹ̀, kábíyèsí, tẹ bá fẹ́ bless wa, tẹ fẹ́ dá wa lọ́lá, ẹ àtẹ̀mí náà o, èmi náà ta pàrágà lè Ifẹ̀ o. Ẹ yẹ kọ́ wọ́n wá ṣe ẹ kí ló ti pè ẹ kọ́ ra create event kékeré kan fún gbogbo àwọn obìnrin tó ta pàrágà nílé Ifẹ̀. Ẹni kan wá pẹ̀lú gba pàrágà wọn, ẹ fẹ́ dá wọn lọ́lá. Ẹ rí iye obìnrin tẹ máa rí tó jẹ́ pé igbá pàrágà yẹn ni wọ́n fi bọ́ àwọn ọmọ.
Ṣé wá rí gbogbo wọn yẹn, kẹ́kọ̀ọ́ wá bless gbogbo wọn ní 200,000, 200. Bàbá, wàhálà ẹ̀ lè ná 1 billion tẹ́ máa fi bless gbogbo wọn. Èèyàn kan ní, "Who is my candidate?" I don't have any candidate. I don't have any candidate in Ilé-Ifẹ̀, and God see my heart that I don't have anybody. If I lie to you, God should judge me. I don't have any candidates ní Ilé-Ifẹ̀. I don't have. So that is why I'm saying Kábíyèsí should choose whoever he wants. But for now, Ife people, they reject Ologudu. They don't want him anymore. Are you okay, Mr. Abe? I mean, ò ní bá anybody jà. Ìbéèrè tí ó fàjà ni. Let's know your candidate so that we can use one voice. Lady K, I don't have any candidates. God see my heart. I don't have any candidates. God see my heart. Gbogbo alálẹ̀ Ilé-Ifẹ̀, they see my heart. I don't have any candidates in Ilé-Ifẹ̀. The only thing tó dùn mí ni wípé gbogbo àwọn tó ń pè mí, report Ológùdù lórí ọ̀rọ̀ monitoring ni wọ́n mú wá, tó dẹ̀ sọ wípé òun ló fa ìdààmú àti wàhálà fún gbogbo wọn. That is why. Kí lẹ wá fẹ́? Wọ́n làwọn ò fẹ́ mọ́, pé tí kábíyèsí bá lè ṣoore yẹn fún àwọn, ọkọ̀ àwọn á balẹ̀, kòkó àwọn á safe, àwọn dẹ̀ ready àti máa sọ ìṣàkọọ́lẹ̀ àwọn déédéé. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn, mi ò ní candidate náà. Kábíyèsí tí mo sọ lọ, ẹ wá pé gbogbo àwọn obìnrin yẹn, ẹ wá bless wọn ní 200,000. Ẹni kọ́ ló máa fi ṣe business. 200,000, ó ṣe business gala àti minerals. 200,000, ó ṣe business tata títà. Anything tẹ́nu bá ń jẹ, 200,000 lè ṣe tí ó dẹ̀ ní kùtà láyéláyé, because ó jẹ òkúta ní Nàìjíríà. Ẹlòmíì máa lọ jalè owó kó ṣàtìwówó fi ra oúnjẹ sípò ni. Inú yìí ó ṣe pàtàkì, ó ṣe kókó kó jẹ kó wọ bẹ̀. So tẹ bá bless gbogbo wọn ní 200,000, bọ́dún tẹ̀ ṣe wá bọ̀, wọ́n á rí fi ṣe business, ìdààmú ò ní dé bá wọn. Ṣe rí púpọ̀ náà wọn tó ta pàrágà? Kábíyèsí, mo ń gba ẹnu wọn sọ̀rọ̀ fún yín sí tí wọn ò lè bá yín sọ, tí wọ́n dẹ̀ rán mi sí yín. Ọpẹ́yẹmí, Ológùdù, Àgàlàǹta, àwọn ló sọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dẹni tó ta pàrágà. Àwọn consumer ni wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dẹni tó ta pàrágà, nítorí wọ́n ti gba oko kòkó wọn, wọn ò ní kankan mọ́. Wọ́n dẹ̀ máa bọ́ ọmọ, wọ́n máa gbé ìgbé ayé ìyá òun ló ṣe tiraka láti máa ta pàrágà. Ẹ̀dẹ̀ tí ní kò máa kó gbogbo wọn sí. So kábíyèsí, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ lè ná 1 billion lé orí gbogbo àwọn obìnrin onípàrágà Ilé Ifẹ̀ lórí. Ẹ kàn fún wọn ní 200,000. Ẹlòmíì, pàrágà tó ń tà kò ju ọjà 5,000 lọ. Ẹlòmíì ló kó ọjà yẹn láwìn ní ṣọ́ọ̀bù ọmọ yíbò, tó bá tà tán ló máa lọ fún lówó ẹ̀ pé ó yá, gbà, iye tí mo ti pa nìyí, èló ni mo jẹ́? Mo jẹ́ ní 1,000. Ó yá, sáré fún mi lọ́jà 800 sí, gba owó eléyìí ná. Wọ́n ṣe ń ṣe nìyẹn. Tí bá parọ́, ẹ̀yẹ èèyàn, ẹ máa já mi. Mo sọ fún yín wípé ìyà ló fi tọ́ mi, so I know how people rose. Mo mọ bí wàá èèyàn ṣe ń ṣe business. That is why tára fi máa ń ta èmi. Mo mọ̀ dáadáa. Àwọn tẹ bá ti bá nírú irú kòríta yẹn, ẹ lọ wò wọ́n dáadáa. Ọjà àwìn lọ́pọ̀lọpọ̀ wọ́n gbà, owó eléyìí lọ́pọ̀lọpọ̀ wọ́n fi ṣe business. So kábíyèsí, ẹ kàn bless gbogbo wọn ní 200. Ẹ táyé 500 bá dé gan, 300 300, ẹ bless wọn. Tí ayé Yorùbá yọ, ẹ wá fún wọn 200, ẹni kan lọ fi ṣe business lásìkò December tàwa, wá wà òkè. Kábíyèsí, ẹjọ́, torí ọlọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò mí, ẹ bá mi bẹ̀ àrólé Oòduà, ẹ bá mi bẹ̀ wọ́n ní comment section. Bàbá máa ka comment bí wọ́n dẹ̀ ka. Àwọn tó bá súnmọ́ wọn tó jẹ́ lẹ́yìn ojú àánú, tí wọn kì í ṣe olórí burúkú bíi Àgàlàntà àtọpẹ́yẹmí àti olórí ọ̀dọ́, wọ́n á jábọ̀ fún kábíyèsí. Ẹ máa sùn bẹ kábíyèsí sí comment section. Kábíyèsí jọ kọ́ bless wọn. Gbogbo àwọn innocent people tó ti kó yẹ, kọ́ bá wa gbà wọ́n sílẹ̀. Ìnira ló fi dẹni tó ta pàrágà, wọ́n tún ti wá lọ sọ wọ́n sínú ìgbèkùn, sínú cell, inú ìnira again. Ẹ ti wá sọ ọ̀rọ̀ wọn ní from fry pan to fire. Kábíyèsí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ o. Mo wá go, ẹ já máa gbọ́n tá à ń gbọ́ lọ. For now, máa tilẹ̀kùn ẹnu mi ká lè gbọ́ fast fast.
Pátá gbogbo ẹ̀ náà pé wọn rí ẹyẹ, wọn rí anybody mú bọ̀. Inú igbó yẹn, inú village mẹ́fà yẹn ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ibẹ̀ náà ti ń ṣe mining lọ́wọ́. Mining is going on there.
Mo rí comment kan, èèyàn kan ní, "Lady K, you have not sent your greetings message to Arole Oòduà for his 10 years anniversary." Ṣé ni lọ ṣe anniversary yẹn ni? I don't even know, mi tẹ̀ tí de Facebook lẹ́yìn rárá. Ṣé ni lọ ṣe anniversary ló dá? Gbogbo ẹ̀yin tẹ́ wò wá, ẹ bá mi send greetings sí Àrólé Oòduà. Kẹ wá bá mi sọ wípé mo tọrọ ẹ̀bùn kan lọ́wọ́ bàbá ní orúkọ Tadéníkáwò tó ṣe ayẹyẹ ọjọ́ bí ẹ̀ láìpẹ́, tí a ti mọ̀ bẹ̀rẹ̀, tọ́lọ́hun sì ní jẹ́ ká mọ̀ òpin ẹ̀ láyéláyé. Àdàgbà dògbò, adébí gíga jù yà lọ, àjù bàbá lọ. Èmi náà wá fi tọrọ kọ́kọ́ lọ́wọ́ bàbá ní wípé wọn ò fẹ́ Ológùdù mọ́ ní monitoring Ilé Ifẹ̀, kí bàbá fi ẹlòmíì sí. Candidate tí bàbá bá ti yàn ni mo tẹ̀lé. Candidate tí Àrólé Oòduà Ọ̀nìrìṣà bá ti yàn, òun ni mo máa tún tẹ̀lé. Tí ẹ̀rọ bá dẹ̀ tún ti ṣe kò bá kú gbé, táwọn ọmọ Ifẹ̀ bá ti complain, màá tún tètè pariwo pé bàbá wọn lẹ́ni ta tún jọ fi sí yìí, torí ẹni tí bàbá bá fi sí sí, èmi àti bàbá làjọ máa fi sí. Bàbá dẹ̀ sọ, bàbá wọn lẹ́ni ta tún jọ fi sí yìí o, Ọlọ́run náà ti ṣe báyìí, tètè bá wa call ẹ̀ order kó lè tètè maintain. So tóun náà bá fẹ́ lose post yẹn, a ṣe normal. So títí Ológùdù á lè kọ́ ẹni yẹn lọ́gbọ́n, ẹni ò ní ṣe ipò yẹn lò. So bó ṣe jẹ́ nìyẹn. So bàbá, ẹ ti ṣe 10 years or two, ẹ wá ṣe 20 years, ẹ ṣe 30, 40, 50, 60, 70. Ah, 70, Ṣó lè ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá ṣáà? Anyway ṣá, tó bá torí yín bẹ̀rẹ̀, kò sí ohun tó burú bẹ̀. Ẹ ṣe 70 years lórí àpèrè àwọn baba ńlá baba yín láṣẹ àwọn onílẹ̀. Àmín. Lágbára ọba tó ní ẹ̀mí yín, tó ní ẹ̀mí tèmi náà. Àmín. Mo ti ṣàdúrà fún bàbá wọn tó níbi kí bàbá òun ní message yẹn níbi kí bàbá. Mo ti ṣàdúrà o.
In fact, àwọn ọmọ kan tí ìjọba wa gan ń ṣe, because Ministry of Blue and Marine tó wà lọ́wọ́ His Excellency, former governor of Osun State, Oyètọ́lá, tó jẹ́ cousin bàbá Tinubu, èmi ò mọ nǹkan tó ń wò bọ̀. Nǹkan tá a tún rí ni pé báyìí wọ́n ń fìyà Ọọ̀ni láti má ní any confrontation pẹ̀lú ẹ̀, but kò yẹ kó máa fààyè gba illegal because they are government. Observation mi now, àti pariwo lórí kábíyèsí, kábíyèsí ò yí kò ní ready àti ṣe anything.
Ọ máa ṣe.
A kàn beat bush around the grass ni, because ẹ mọ ibi táwọn ọmọ líle wà, ẹ mọ ibi tẹ á bọ̀ wọ́n sí, ẹ wá ń pe àwọn tí ó kàn wọ́n, tí ó kàn lẹ́sẹ̀, ẹ ń kó àwọn tí ò ṣe. So all police security
Ẹ jẹ́ bá wa tap, ẹ bá wa tap, ẹ TikTok, ẹ bá wa tap.
Especially Ilé Ifẹ̀, èmi ni bí area commander, DPO More, DPO Agan, they are working seriously for Ọọ̀ni and they are on payroll of palace. Wọ́n wà lórí payroll. Gbogbo authorities tó ń commit yẹn, ó ní iye tó ní ń fún wọn, yàtọ̀ sí pé wọ́n bá múra wọn tó máa fún bẹ́ẹ̀.
Ṣẹ́yìn tẹ́lẹ̀ sọ statement yẹn, mo yé tẹ̀ wípé gbogbo àwọn ọlọ́pàá yẹn ọ wà ní payroll Ọ̀ní. Ẹ̀ṣẹ̀ ni tí wọn ò bá sí ní payroll Ọ̀ní. Fẹ̀yìn tẹ́ bá mọ̀ pẹ̀lú ipò bàbá, kí bàbá má máa fún àwọn ọlọ́pàá lówó. Tí bàbá bá ṣe bẹ́ẹ̀, wàhálà kò dáa. Tí bá gbọ́gbọ́n pé ibi tó ní stígìdè, gbogbo àwọn ọlọ́pàá yẹn, Ọọ̀ni ò fún wọn lówó, máa bínú, máa faraya. Á jẹ́ pé Ọọ̀ni ò fẹ́ kí ìlú tó nìyẹn. Tí bàbá bá fẹ́ kí ìlú tó, bọ́ ṣe sanwó fáwọn ọlọ́pàá iná lọ́sẹ̀ máa sanwó fún wọn, òun nílùú máa fi tò. So ẹ̀yin tẹ́ bá ní lọ́pọ̀, ẹ̀yin ọmọ Ifẹ̀, jẹ́ kí n sanwó kan fún yẹn. Mi ò gbèsè yàbò sí o, mi ò gbèsè yàbò sí o, mi ò gbaṣẹ́ lọ́wọ́ anybody yìí o. Ṣe rí wípé bàbá sanwó fún àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá gba salary lọ́wọ́ bàbá, ohun tó tọ́ tó yẹ nìyẹn o. Òun ní Ilé Ifẹ̀ òfin ní dàrú, òun ní Ilé Ifẹ̀ òṣè ní ṣe kíni ní òṣè ní dàrú, lógún òṣè ní kó Ilé Ifẹ̀, because àwọn ọlọ́pàá tó ń jẹ nílé Ifẹ̀, tí ogun bá fẹ́ wọlé sí Ilé Ifẹ̀, wọ́n á protect Ilé Ifẹ̀ yẹn o, torí mọ̀ pé ibi táwọn ti jẹ nìyẹn. Salary tí ìjọba ò lè fún wọn, Ọọ̀ni gbọ́dọ̀ bá fún wọn, ẹ̀tọ́ wọn ni. Ẹyẹ èèyàn tí bá wí ire, ẹ bá mi kọ sí comment section o. Tí bá sọ dáadáa, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sí comment section o. Salary tí ìjọba ò fún wọn, Àrólé Oòduà gbọ́dọ̀ bá fún wọn, kí Ilé Ifẹ̀ kó lè tò, kí ogun má bàa ja Ilé Ifẹ̀. Tí bàbá bá gbọ́ kẹ́rẹ́ lóru, tó bá kí fóònù mọ́lẹ̀, tó bá pe àwọn ọlọ́pàá yẹn ní ẹ̀kan, àwọn ọlọ́pàá yẹn máa dáhùn lẹ́mẹ̀wàá, nítorí wọ́n mọ̀ pé ibi táwọn ti jẹ, táwọn ti mu nìyẹn, wọn ò ní fẹ́ kí bẹ́ẹ̀ kó bàjẹ́. Ẹ rò báwọn ọlọ́pàá gbẹ́kẹ̀lé salary ìjọba, ibẹ̀ ni ẹ jòkó sí. Salary àwọn tó fi mí lélẹ̀, tó fi jẹ́ èèyàn nílùú yẹn ló dẹ̀ ṣe ní bàjẹ́. So ìyẹn mo gbé against àárín yẹn, mi ò fara mọ́. Baba is paying them. Yes, baba have to pay them. Baba have to give them salary. Bàbá ní ẹ̀tọ́ ada fún ìjà yẹn tẹ́lẹ̀, òtítọ́ ni mò ń sọ. Bàbá ní ẹ̀tọ́ àti máa sọ salary fún gbogbo àwọn ọlọ́pàá tó bá wà ní Ifẹ̀ yẹn. Bàbá ní ẹ̀tọ́ láti máa sanwó fún wọn. Ó bàbá gbọ́dọ̀ ní budget tí bàbá máa kà pé yes, àwọn ọlọ́pàá ìlú wa, ó yá, ẹgbẹ́ lè lọ sí sokini, owó ti sokini lélẹ̀, owó ti sokini lélẹ̀, owó ti kini lélẹ̀. Bàbá lẹ́tọ́ àti máa ṣe. Is not an offence, kì í ṣẹ̀ṣẹ̀. Tí bàbá bá ṣe bẹ́ẹ̀ o, nǹkan tó dáa ni wọ́n ṣe. So kò sọ̀rọ̀ níbi tìyẹn.
Fún wọn. So àwọn gan wà lára tó ń advice wọn pé, ah, ẹ jẹ́ káwọn ọmọ líle yìí kò ńlẹ̀ o, kí ẹnu lè ẹnu tó ń kùn wọn kó.
Èyí tí mo wá fẹ́ sọ sí ni wípé ẹni yìí jẹ́ kó yé wá sí wípé àwọn ọlọ́pàá yẹn, torí bàbá fún wọn lówó làwọn ọlọ́pàá yẹn ṣe tètè ta bàbá lólobó wípé a fẹ́ wá raid o. Bí wọ́n ṣe pariwo, bí Lady K ṣe ń rojú tó ń rojú lórí social media yìí, so that a lè gbọ́ wípé àwọn ọlọ́pàá ti ya wọ̀lú, wọ́n ti ṣàwọn èèyàn. Ẹ jẹ́ káwọn ọmọ líle kí wọ́n ṣe kíni, kí wọ́n fi ara ṣoko. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èmi àṣọ yìí, mo sọ fún yín wípé àwọn ọmọ líle tí ọlọ́pàá sọ pé kó fara ṣoko, àwọn ló máa pa àwọn ọlọ́pàá yẹn gbẹ̀yìn. Life àwọn ọlọ́pàá yẹn ò dé. Ọlọ́pàá tó bá wà behind irú nǹkan bẹ́ẹ̀ yẹn, life ẹ̀ ò lè dé, because ó ti dalẹ̀ ilẹ̀ Yorùbá. Nígbà tá àlàáfíà àlàáfíà fún ilẹ̀ Yorùbá, tẹ́yìn tí wọ́n ní káwọn ọmọ tó ń da ilẹ̀ láàmú, tí wọ́n ń da omi ìlú rú, kí wọ́n lọ fara ṣoko, kó wá sọ wípé o fẹ́ wà lálàáfíà, o fẹ́ wà òkè, ó lè wà òkè, ọmọ àpàwọ́ náà gbẹ̀yìn ni òun lọ̀rọ̀ yẹn. So ìyẹn náà, mi ò believe pé àwọn ọlọ́pàá sọ bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá ò sọ bẹ́ẹ̀. Mo tún ṣe kí ni, mo tún gbégi lé yẹn náà. Ẹ rí pé mo gbégi lé àwọn kọ̀ọ̀kan ẹ kó lè dáa ni. Nǹkan tí èèyàn bá fẹ́ kó dáa, ó ní béèyàn ṣe máa tó. Gbogbo kọ́kọ́ ni ìjà, gbogbo kọ́kọ́ láriwo, gbogbo kọ́kọ́ ni ee wú. Ẹ mọ̀ pé tí bá fẹ́ ṣe violence, máa sọ pé mo wá togun-togun, tìjàtìjà, but nísìn ọdún ti dé, mi ò fẹ́ pariwo. Ṣùgbọ́n Ológùdù Ọpẹ́yẹmí, olórí ọ̀dọ́, kò sẹ́ni tó máa gbà yálà yà wọ́n lọ́wọ́ mi. Kò sí pé kí n má pariwo báwọ̀ yẹn, kí n má rọjú báwọ̀ yẹn. Wọ́n ti gungi kọjá ewé.
Ìlú ò fẹ́ wọ̀, èmi náà ò fẹ́ wọ̀. So ẹ já continue, ẹ já máa gbọ́ nìṣó.
Because àwọn náà ń jẹ níbẹ̀. So kàn pàkíyèsí sí sà máa ẹ jọ̀ọ́, báyà kẹ́ bá wa pé President Tinubu, AIG l'Abuja, kàn jọ kẹ́ bá wa dá sọ̀rọ̀ ọ̀fẹ́. Now wọ́n ń ṣe mining bẹ́ẹ̀ yẹn, tó wá di pé iṣẹ́ mining tán, they are now well trained, even Fúlàní gan, àwọn Haúsá tó bá wọn.
This is our building.
So at the end of the day, tó bá yá, Àkúrẹ́ Ifẹ̀ expressway, tó bá di pé nǹkan tó ń jẹ tó ń tán, wọ́n á máa bọ́ síbẹ̀, wọ́n á máa kidnap èèyàn, wọ́n á kidnap èèyàn, wọ́n á máa obtain àwọn èèyàn, wọ́n á gba fóònù, wọ́n á gba owó, wọ́n á dẹ̀ tó padà sínú igbó yẹn. They are there with guns.
Ẹ bá wa tap, ẹ bá wa tap, ẹ bá wa tap.
So irú àwọn army tó wọ Ifẹ̀ lánàá, so tó yẹ pé àwọn yẹn ti gbọ́ information yẹn ní ẹ̀ pé they are up to task láti lọ flush wọn out in that bush, Kò sí ammunition tó lè wà lọ́wọ́ wọn, army máa confront wọn.
Ẹ̀yin tẹ́ bá wa for first time, ẹ follow wa o.
So mo ní kí n pàkíyèsí sí ẹjọ́, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí, kẹ́ tó bá wa pariwo síta, gọ́ọ̀mẹ̀ntì bá wa dá sí látàbújá tẹ́gẹ́tì báyẹn.
Ṣe rí pé tẹ́nì náà tún wá fa lọ fàbọ̀, ẹnì náà tún lọ sórí kí gọ́ọ̀mẹ̀ntì bá wa dá sí, kí gọ́ọ̀mẹ̀ntì bá wa dá sí, kí gọ́ọ̀mẹ̀ntì bá wa dá sí.
Gọ́ọ̀mẹ̀ntì bá wa
Kábíyèsí, ìlú ò ní dàrú, Ilé-Ifẹ̀ ò ní bàjẹ́. Ẹ tó ìlú yìí tó, ẹ tó gbogbo ilẹ̀ Yorùbá tó, ẹ bá wa ṣe. Gọ́ọ̀mẹ̀ntì kankan ò ní wá bá yín dá sí. Ẹ jẹ́ àtúgbọ́ next one.
Ẹ ló mọ̀, ẹ káalẹ́ mọ̀, ẹ̀dẹ̀ kù iṣẹ́ takuntakun. Ọlọ́run ò ní fi yín sílẹ̀, Ọlọ́run máa dúró tì yín, ẹ̀ ní ṣe dá dúró. Gbogbo ẹ̀dá tó bá ti ń gba àwọn èèyàn kúrò nínú wàhálà kò ní bọ́ sínú ìṣòro. Àwọn program tẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ Ilé-Ifẹ̀, àwọn program yẹn gbogbo ẹ̀ ni mo ń gbọ́. But time tẹ́ máa ń ṣe yẹn, network àdúró bí tí mo wà kò kí dá ní time yẹn, mi ráàyè lè pè yín, wọ́n ń ká mi lára gan. Ó sọ rí lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ tó pè wọlé lọ́jọ́ yẹn tó lé òun ọpẹ́ ọpẹ́ number one, òun fúnra ẹ̀ ò kì í sọmọ fẹ́ ọ̀la pé ó jẹ́ kọ́ọ̀tì. Inú mi dẹ̀ dùn pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè tó náà sọ pé òun ń ṣiṣẹ́ gold. Gold èwo làwọn abẹ́ ẹ̀ tó ní bàbá àwọn olóko lábàtà Ẹ̀gbá, oko olóko tí wọ́n gbà tó lógùdù gbà fún olóko tó wà lábàtà Ẹ̀gbá, ṣé ìran bàbá ẹ̀ dáko lábàtà Ẹ̀gbá rí? So eléyìí tó pe rẹ̀ lólórí ọ̀dọ́, Ológùdù ló fi jẹ́ lórí ọ̀dọ́, kì í sọ̀rọ̀ ni ló fi jẹ́ olórí ọ̀dọ́. Ọ̀tọ̀lá gbogbo wọn jọjọ́ mọ Ọ̀ọ̀ni náà ni tó ń pè rẹ̀ lólórí ọ̀dọ́ ń gbòòrò fẹ̀. Òun náà kò níṣẹ́, wọn ò ní nǹkan kan, mọ́tò ńláńlá ni wọ́n dẹ̀ ń lò. Àwọn apamọ́lẹ́kúnjayé ní gbogbo wọn, gbogbo wọn apamọ́lẹ́kúnjayé ni wọ́n. Ṣùgbọ́n Ifẹ̀ ní ìṣòro kan láti ọjọ́ tí wọ́n ti dá ìlú Ilé Ifẹ̀. Ìṣòro tí Ifẹ̀ ní ni wípé ọba wí, ọba wí, Àkì takọba tàbá rí olóyè ọba bí àwọn MSN nílé Ifẹ̀ tó bá ti wá kí wa, ipò tí ọba bá wà la máa ń fi wọ́n sí.
Àmì àṣẹ. Àmì, àmì. Ẹ bá wa tap.
So a máa dọ̀bálẹ̀ fún ọba, tí ń dọ̀bálẹ̀ fọba ni. Àwọn nǹkan yẹn ló fìyà jẹfẹ̀ tí Ọọ̀ni Ògúnwùsì àti bàbá ẹ̀ tó fi fìyà jẹfẹ̀ ní rìsáàfù yẹn. Gbogbo wa ń gbàtà mọ́kò láyé bàbá àná, wọ́n fún wa blánkẹ́tì, wọ́n fún wa ládàá, wọ́n gba ₦2,000 lọ́wọ́ wa. Nǹkan tán fún wa ju owó tán fún wa lọ, gba ₦2,000 lọ́wọ́ wa. Nígbà tó Lógùdù gba ẹmóye èèyàn, akọgun ti sí monitoring rí.
Ṣe gbọ́?
Ọba pọ̀ sí ọba wùrẹ́ ti sí monitoring rí nígbà ayé bàbá àná. Àgbọ́ wàhálà báyìí ayé tí wọ́n yìí ló di pé wọ́n ní láàsì àwọn lọ ní oko àwọn kan tán lọ ń ká òkó lórí ọ̀dọ̀ ló lìdí wọn lọ, wọ́n lọ ń ká òkó àwọn èèyàn ní oko, wọ́n ká kòkó, wọ́n ṣe ń ka mọ́sìnì tí Ológùdù rà wọ́n.
Èèyàn kan ní na God go kí olórí ọ̀dọ́. Àmì, mo ṣe àmì, mo gbé tó àdúrà mi níwọ̀nba ìgbà tóun náà ti fẹ́ àlàáfíà fún àwọn ènìyàn. So òun náà tó bá ṣépè fún, mo ṣàmì, mo gbé tó àdúrà mi. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ń gbọ́ kọ́tẹ́ni yẹn sọ níbẹ̀ yẹn? Wọ́n léèyàn kan ti ṣe monitoring, èèyàn kan ti ṣe monitoring. Lára àwọn tọ́lọ́ ti ṣe monitoring rí tó dárúkọ ọba lúfẹ́ àbí kí ló dárúkọ yẹn, mo máa ń gbọ́ orúkọ títí wọn àná, wọ́n sì wà ní palace yẹn. Ẹ bá mi bí bàbá mi yẹn wípé ṣégbà táwọn ṣe monitoring, ṣé bó ṣe rí nísìnyí ló ṣe rí? Kí gbogbo wọn fi wo àròjinlẹ̀ kọ́ jọ kọ́ bá wa ṣe àtúnṣe. Ìnira yẹn ti pọ̀jù fún àwọn èèyàn. Ṣe bẹ́ẹ̀ pé voice àwọn different different people níwájú Ọlọ́run àtẹ̀yàn, àwọn people yìí mi ò mọ̀ wọ́n o. Different different people, voice note mélòó sẹ́ni mo fẹ́ máa kó wá, bí wọ́n ṣe jù sí mi, bó ní kálukú ṣe sọ títí ẹ̀. Ilẹ̀ ọjọ́ kò mọ́ kí n má gba voice message lórí ọ̀rọ̀ lè fẹ́ from different different people, from different different people. Kọ́ wa ń kọ́, mo ti block àwọn èèyàn bíi because it's too much. Ju gbogbo ẹ̀ lọ, kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ̀yin náà la máa bá bẹ̀ o. Ẹ̀yin lẹ lágbára àti bá wa stop gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ bá wa fòpin sí bàbá. Mo bẹ̀bẹ̀ níbi òṣàkọ, ó ti pọ̀ jù. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, gbogbo ẹ̀yin tẹ́ bá like cap orí mi, ó wà available ní different different colours. Àwọn cap wà lóríṣiríṣi. Ẹ jẹ́ máa fọwọ́ kan polówó ọjà.
Àwọn school bus ló ti lọ lọ́tún lọ́sí, àwọn ọmọ mi náà ìpẹ́ dé. Àwọn cap wà lóríṣiríṣi, tẹ bá ṣe fẹ́ wọn sí lóríṣiríṣi cap wà. Tẹ bá fẹ́ àwọn tó ní stone, tẹ bá fẹ́ àwọn tí wọ́n ní stone, gbogbo ẹ̀ wà. Bákan náà, èyí tẹ bá fẹ́ ra díjà, èyí tẹ bá fẹ́ ra ẹja, ẹja catfish yíyọ irú torí mi lélẹ̀ ṣe ti rí another colour ẹ̀ lélẹ̀. Mo ní ní colour colour lóríṣiríṣi, owó pọ́kúpọ́kú ni mo tà. Gbogbo ẹ̀yin tẹ wà l'Amẹ́ríkà, tẹ bá bá mi rajà, ẹ ní sanwó shipping, ọ̀fẹ́ ni shipping dé Amẹ́ríkà. Ọjà yìí dẹ̀ máa dọ́dọ̀ yín pápápá. Ṣẹ́ tẹ̀ rí December ilé yìí, ó shock mi, pápápá lọ́ deliver ẹrù òun ni eléyìí náà sì. Mo polówó ẹ̀ lánàá, kódà mo ti réyàn tó ti ṣa colour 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 márùn. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀, màá lè sàwọn colour tó bá ṣì wà available, bá sọ fún yín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra díjà, any country, bàbá yín send ẹ̀. Díjà lélẹ̀, gbogbo ní ṣe, ó máa flush gbogbo system yín, gbogbo àwọn ọ̀rá yín, ó máa flush gbogbo ẹ̀ dànù kúrò lára yín. Tẹ́ bá ti lò ó, ẹ bomi gbígbóná sí, warm water, ẹ mú sí kẹ́ fi flush ẹ̀. Gbogbo fat, ó máa flush ẹ̀, gbogbo system body yín pátápátá ló máa flush. Ẹ̀yin tẹ́ bá need àwọn African food, African food wà ní store wa bíbáyìí ní Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá need àwọn expression tẹ́ lè fi ṣerun, kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Ẹni yìí padà dọ̀rẹ́ mi gbẹ̀yìn, ó ṣàǹtà sí mi látẹ̀kọ́. Ẹni tó pe rẹ̀ ní Ilé Ifẹ̀ orísun ayé, ó ṣàǹtà sí mi látẹ̀kọ́ àti búra wa títí títí títí, ó tún ti bẹ̀rẹ̀ sí ní bá mi ṣẹ̀fẹ̀. Báyé ṣe rí nìyẹn. Ká bá jà, ká parí ẹ̀, kì í ṣe ká wá dúró kàkàkàkàkàkà ó dìgbà títí lágbájá bá bàjẹ́. So àlàyé tí mo ṣe lẹ́yìn, tó bá fẹ́ ra tura soap, Dettol soap, aboliki, rub àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, anything, ẹ̀yẹ ṣáà ti contact Lady K. Tó bá dẹ̀ jẹ́ àwọn aṣọ ni, ẹ wò ó, àwọn aṣọ mú ẹ̀ṣẹ̀ wọ́n síta, àwọn fine fine ones. Bákan náà, àwọn àdìrẹ́ wà o lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ wà available. Ẹ tètè wá ra aṣọ ọdún yín. Mo láwọn àdìrẹ́ mix colour, mo láwọn one colour, mo láwọn mix colour, mo láwọn one colour, so gbogbo ẹ̀ wà lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá need àwọn expression tẹ́ lè fi ṣerun lóríṣiríṣi, àwọn ní coils tẹ́ lè lò, ó wà available. Ẹ̀yin tẹ́ bá need àwọn wig, àtìgbà tọ́jà wig mi ti débi tẹ̀ tí ráyè display rẹ̀ lórí program. Mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ní àwọn new new wig tó ṣẹ̀ṣẹ̀ dé, wig ti wàṣà, ẹ ṣáà ẹ pè mí. Bákan náà, epo wà, ẹ̀gúsí, ẹ̀gúsí ti dé, ẹ̀gúsí wà, ẹja, a ní ẹja Thailand fish, a ní ẹja catfish, a dẹ̀ ní ẹja panla ọsàn, panla ọsàn tó gbáski. Ẹ pè mí, any country. My mother is in America, sis, deliver is free. Yes, ẹ tó bá fẹ́ rà lamẹ́ríkà, tó bá fẹ́ rajà, delivery is free, ọ̀fẹ́ ni delivery mi ní gbogbo delivery ẹni tó bá ti wà lamẹ́ríkà, but other country, ẹ máa sanwó delivery. So anyone tẹ́ bá ti fẹ́, ẹ contact mi, ẹ pè mí. Lágbára Ọlọ́run, ilẹ̀ Oòduà kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. So ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra pákó mọ́kó dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dóbò dáadáa, dídó lóbò ẹ kò dẹ̀ yẹ kí n polówó òbò ní bíbá yìí o, torí kábíyèsí láì ṣe ṣó eléyìí fún. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe kí ni, tẹ́ fẹ́ pakuru mọ́, tẹ́ fẹ́ náwó dáadáa, ẹ pè mí. Àgúnmu bá pa wá jẹ́bi dán. Àsìkò tútù yìí, kò yẹ kó tútù yìí lọ lásán, kò yẹ kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa wá heater kiri. Tẹ́ bá fara yín mọ́ra dáadáa, ẹ nídàá títọ́ heater. So ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní diabetes, oògùn diabetes náà wà. Thanks for the rose, God bless you. Lágbára Ọlọ́run, ẹni wọ́wọ́ tí Mr. Akeem, ẹ ṣé gan, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti fún mi ní gift, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ti fún mi, ẹ fún mi o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà pápátá o. Ah, ẹ bá mi gbé like gan o. Wow. Ẹ̀yin tó bá ti follow page wa, ẹ follow page wa, because new page ni. Kẹ́dẹ̀ bá mi like gbogbo àwọn program wa pátápátá, ẹ bá wa tẹ like like sí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn kí ló ti pè, Kampala tó jẹ́ baggy, ó wà. Three quarter ò ṣe lò lásìkò, but ẹ lè rà lẹ̀ bọ́ láwọn three quarter, bọ́ láwọn ní kábọ̀gà tẹ lè rà sílẹ̀ tí summer bá dé, ẹ lò. Ẹ mọ̀ kó tó bá dé àsìkò summer, aṣọ summer tún máa wọ́. Àsìkò tútù báyìí sì, aṣọ summer ó máa cheap, but tó bá dé àsìkò summer, aṣọ summer ó máa ṣe kíni, ó máa wọ́n. So ẹ lè ra àwọn aṣọ summer sílẹ̀, kẹ wá ṣe kíni, kẹ kókó yín sí wardrobe yín. So èyí tẹ bá ti fẹ́ pè mí, tó bá dẹ̀ jẹ́ àwọn turban náà, àwọn jewelries, a ní jewelries room, a ní níbí báyìí táwọn jewelries wà, wig, everything, gbogbo tẹ bá ti fẹ́ pé Lady K. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn spiritual items náà ni, ẹ̀yin tẹ bá nídìí àwọn lọ́fíńdà tẹ lè lò fún church, àbá àwọn lọ́fíńdà àánú ìṣẹ́gun arọ́bí tẹ lè lò, àbí àwọn ṣe ọdún ọdún yìí ti ń parí lọ, ẹ jọ̀ọ́, ẹ lo cleanser, ẹ clean ara yín, ẹ clean ara yín, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jọ̀ọ́, ẹ má fi ra yín ṣeré. Ṣẹ́yìn láyé kò ṣe dúró wò. Gbogbo ọ̀nà dẹni Sátánì máa gbà láti fi dọdẹ. So ẹ protect ara yín, ẹ lo àwọn nǹkan ìṣọ́ra, ẹ lò sí ara yín. Lágbára Ọlọ́run, ipá ayé ò ní ká wa. Ní agbára Ọlọ́run, àní rí ìdààmú, àsì ní ṣubú fún ọ̀táyọ̀, àbúrò ò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa. So gba ìbọn bíbí tẹ bá fẹ́ rajà, ẹ tètè pè mí sí kí n tètè bá yín pack, kí n tètè bá yín send. Ẹ wo bus stop lọ́dọ̀ mi bíbá yìí pápápá. Mo ti mú bus, mo ti dé post office. Mo ń pè yín post office lẹ́ẹ̀mejì sí lásìkò tọdún tẹ̀ tí ń bọ̀. Mo ń pè yín lẹ́ẹ̀mejì pápá, mo ti mú bọ́ọ̀sì, mo ti lọ, mo tún ti padà dé, mo tún ti lọ. So mi ò kí ẹ̀. So ẹ tètè order ọjà yín. Tẹ bá ti lè sanwó lẹ́sẹ̀kẹsẹ̀, máa pack ọjà yín, màá lọ bá yín send ẹ̀. Any country, máa bá yín send ẹ̀. Ẹ̀yin daddy, tẹ bá nídìí aṣọ náà, ẹ pè mí. So bí ẹ ṣe jẹ́ nìyẹn, jẹ́ kí n fi ẹ sẹ́gbẹ̀ẹ́ kan. So next one, fídíò tó wà lójú screen yìí, mo fẹ́ play ẹ̀ fún wa. Ẹ jẹ́ wo time. Okay, time ṣì wà now. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò yìí.
Ká tó wá máa gbọ́ voice note yẹn lọ, ẹ bá mi gbọ́ fídíò yìí.
This is our building. There is a boy called Ade Gold. Ẹ wo building wa, ẹ wo ibi tó wa gold dé o. Ẹ wo ilé, ẹ wo gold. Ẹ wo ilé, ẹ wo ilé o. Ó ti fẹ́ wọlé lé wa lórí o. Ẹ wo ibi tó wa gold dé, ẹ wo. Òun lè lè báyìí o. Ẹ wo gbogbo kòtò báyìí. Ẹ wo.
Now, ẹ̀yin bàbá mi tẹ́ ẹ wò wá.
Gbogbo abẹ́ bíbá yìí.
Ẹ̀yin bàbá mi tẹ́ ẹ wò wá.
Ẹni tó ti gbẹ́wò lọ síbẹ̀ yẹn. Ó ti gbẹ́ ìwò lọ báyẹn lọ sí
Ẹ wo ibi tó ti wá gold. Ṣé rí ìwò tẹ́ ẹ wò yìí?
abẹ́ ilé yẹn.
Wọ́n ti dí ilé wọnú lọ o. Ṣé rí ilé tẹ́ ẹ wò yẹn? Ilé yóò láyọ̀ lé mọ́ o.
Ṣẹ̀rí báyìí, ẹ rí Adé Gold ni o. Ẹ rí tó dánwò. Ẹ rí o. Ẹ rí gbogbo tó dánwò. Ilé wa lélẹ̀ yìí o. Ẹ wo kòtò, ẹ wo ilé o. Ṣẹ́rí kó ti wọlé lé wa lórí.
Gbogbo àwọn ilé tẹ́ ẹ wò lágbègbè yẹn.
Adé Gold ni o.
Wọn ò safe o. Ilé tẹ́ ẹ wò yẹn, ilé yẹn ò safe mọ́ o, because wọ́n ti dí ìlà bẹ́ẹ̀ níbi pé wọ́n wá gold. Ṣé ìjọba tó rí olórí burúkú tó lówó ní bá mi fi re fún, tó jẹ́ pé ní agbára Ọlọ́run, Ọpẹ́yẹmí àti wà tó lórí ọ̀dọ́ àti Àgàlàtà, gbogbo ohun tí Ọlọ́run ṣe fún yín, gbogbo ohun tí ẹ fi èrú kójọ, Ọlọ́run tẹ̀kọ́ ló ṣe fún yín, gbogbo ohun tí ẹ fi èrú kójọ tó dùn mọ́ yín nínú yẹn, gbogbo ẹ̀ ló máa di ìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Ọpẹ́yẹmí pè wọlé sórí program mi ní 2 weeks ago, ó ti lọ kó 2 weeks báyìí. Ó ní mo bí pé iṣẹ́ wo ló ṣe, ó lóun wa gold. Mo ní ṣèjọba fún ní license? Ó lóun ò ní license, àwọn tó ní license lòun bá ṣiṣẹ́. Now, olórí burúkú kan wá padà bọ́ síta. Ṣé rí gbogbo yín wọn láìtẹ́lẹ̀ ẹ̀ tóbi fi símú báyìí bí tábà, ẹ máa wọ́pọ̀ obìnrin àbẹ̀yìn tọ̀ tí mo bọ́ta tí mo sọ fún yín pé sẹ́ ìyá yín ni mo jẹ́. Ó yẹ kẹ́ mọ̀ wípé ẹ ẹni tó gbénú mi jẹ́ ẹni tó gbénú ayé lọ. Mo kàn kéré lójú ni, mi ò kéré tó bá dé ìkóríta kan. Ìyẹn wá bọ́ síta, ìyẹn sọ wípé ṣé mi mọ̀ nǹkan tó ń pè ní mining? Ìjọba ló fún wọn license, ní license àti máa lọ ṣe legal mining tó ń ṣe. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò mí tí ẹ ní kan ìdààmú láyé yín, ṣé ìjọba ló fún wọn láṣẹ kó lọ wá gold níwájú ilé onílé báyìí? Tí ìjọba bá fẹ́ ṣiṣẹ́ ní irú bíbáyìí, àwọn tó wà ní ilé yẹn, ìjọba máa lé wọn kúrò bẹ̀. Yes or no? Ìjọba dẹ̀ máa gbé road block, wọ́n máa gbé sí gbogbo bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ ti gbé signboard tẹ́ bá fi mọ̀ wípé yes, ìjọba ló fẹ́ ṣiṣẹ́ ní bíbáyìí, wọ́n á gbé síbẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yẹ èèyàn? Because òpònú ẹ̀múkú bẹ́ẹ̀ kọ́, òde aláìnítìjú, ẹni tí ṣe owó ẹ̀hún tó jẹ tó ṣe yẹsàyẹsà fọmọnú ẹ̀. Ó sọ fún èmi wípé ṣé bàbá tèmi mo tán pè ní gold? Bàbá mi ò gbọ́ torí mi ò ní bàbá, mi ò ní ìyá, alágbàtọ́ ló tọ́ mi, mi ò lẹ́bí, mi ò lára, ṣùgbọ́n mo ní làákàyè jù ẹ lọ, ọpọlọ mi pé jù ẹ lọ. Tí ìjọba bá fẹ́ wá gold ní bíbá ẹyẹ èèyàn tí bá parọ́, ẹ̀kọ́ sí comment section. Ìjọba máa block gbogbo bẹ̀yẹ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìjọba máa block ẹ̀ wípé kí anybody kó máa wá gold kankan níbẹ̀. Tí bá parọ́, ẹjọ́ ẹ já mi, ẹ̀yin tẹ lóye, tẹ ní làákàyè, ẹ̀yin tó rí yín pé ju ti tèmi lọ. Ṣé ìjọba ló máa ṣiṣẹ́ ní irú bíbá ẹ̀? Hello, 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 kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, má bínú o, mo fẹ́ pe ọmọ yẹn ní kí n mọ̀ bóyá ó ti free o. Tí ó bá free, kí tètè off camera torí kí tó débi tó máa drop àwọn ọmọ yẹn gan sí táìmù àlọ́. Hello, kí ló ṣẹlẹ̀? Hello, big man, can you hear me? Mo gbọ́ ẹ sáfà, ó ṣì wá bẹ́ẹ̀. Ok, má worry, má lọ kọ́ àwọn ọkọ̀ kí wọ́n náà tó bá máa fi kúrò bẹ́ẹ̀ yẹn á ti bọ́ sí time tí kí ni máa ṣe tán tiẹ̀, so wàá lọ mú yẹn tiẹ̀. Ok, má worry, má lọ kó wọn, má round up sí. Ok, alpha ṣẹ́bi ti ṣàwà. Ok bẹ́ẹ̀. Huh? Good, that's good. I'm happy to hear that. Ẹ jọ̀ọ́, mi nípa lórí ètò mọ́, ọmọ yìí kò tí round up. Kí mi ìdájẹ́ wá kí mi sí tòsí. So tí ìjọba bá fẹ́ ṣe irú iṣẹ́ báyìí, ìjọba máa inform gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ yẹn pé kó kúrò bẹ́ẹ̀, ìjọba fẹ́ lo ibẹ̀ yẹn. Ìjọba dẹ̀ ṣiṣẹ́ tó fẹ́ ṣe, kò sẹ́ni tó máa yẹ ìjọba lọ́wọ́ wò. But eléyìí, ìlú illegal iṣẹ́ ni wọ́n ń ṣe níbẹ̀, kì í ṣe ìjọba ló fún wọn láṣẹ. Bàbá mi ò ní ìrìṣà, I'm still coming back láti wá sọ̀rọ̀ nípa ẹ̀ nísìnyí báyìí. Ṣiṣẹ́ mọ̀ pé wọ́n ti yàwó ẹni síwòwò, because anytime ilé yẹn máa collapse. Anytime ilé tẹ̀ ń wò yìí, ó máa collapse. Ẹ̀yin tí TikTok, ẹ follow page wa, ẹ follow page wa, kẹ́ bá wa tọ notification bell yín sílẹ̀, ẹ lè máa bọ̀ tá a bá ti wà lórí ètò. Ẹ̀yin náà wò, anytime ilé yẹn máa collapse.
This is our building. This is our building.
Ẹ wò wọ́n. Àwọn ẹni ẹlẹ́dẹ̀ẹ́dẹ́ ẹni wọ́n sí wọ́n ẹ bá àwọn èèyàn láyé jẹ́.
There is a boy called Ade Gold.
Ẹ wo building wa, ẹ wo ibi tó wa gold dé o.
Ṣẹ́ríṣẹ́.
Ẹ wo ilé, ẹ wo gold, ẹ wo ilé, ẹ wo ilé o.
Ẹ má bí Ṣé ìjọba náà ló wa gold?
Ó ti fẹ́ wọlé lé wa lórí o. Ẹ wo ibi tó wa gold dé, ẹ wo òun lè lè báyìí o. Ẹ wo gbogbo kòtò báyìí.
Ẹ wá ní Lady K bínú, Lady K pariwo.
Ẹ wo gbogbo abẹ́ bíbá yìí.
Ìṣòwò gidi wà náà.
Ẹni tó ti
Gbogbo tó cost, ẹ mọ iye tó ta cement Nàìjíríà sí, ẹ mọ iye tó ta block, ẹ mọ iye tó ta. Àwọn ènìyàn lẹ́ni dé tiraka, wọ́n manage ara wọn nínú bíbá yìí. Ẹ̀dẹ̀ ló wa gold mọ́ wọn lára bẹ́ẹ̀ wọ́n ṣe deal gbogbo bẹ̀ yẹn. Anytime ilé yẹn máa collapse. Ibo lè fi kàwé ní ẹlẹ́ni gbé? Bàbá mi ò ní rìṣà. Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà lórí kíní, ẹ̀rí fídíò yẹn wà bí ẹ má bínú, bó ṣe máa ṣòwò later. Àwa ṣe program pé I have to go now. Ẹ wo ibẹ̀ yẹ, wo kó tó ṣe fún wọn níbẹ̀ yẹn.
Gbẹ́ wò lọ síbẹ̀ yẹn, ó ti gbẹ́ ìwò lọ báyẹn lọ sí abẹ́lé yẹn. Ṣẹ̀rí báyìí, ẹ̀rí Adégold ni o, ẹ̀rí tó dánwò.
Nítorí gold.
Ẹ̀rí o.
Ṣé ìjọba ló ní kó lọ ṣe lè?
Ẹ̀rí tó dánwò ilé wa lélẹ̀ o. Ẹ wo kòtò, ẹ wo lé o. Sẹ́rí pé ó ti wọlé lé wa lórí. Adégold ni o, Adégold ló ló ń jẹ́ o, Adégold ni o.
Ilé Ifẹ̀ náà ni o.
Adégold òlélẹ̀ o. Ẹ̀rí báyìí, ẹ̀rí tó ti wọlé lé wa lórí. Adégold ni o.
Ilé Ifẹ̀ náà tún lé o.
Ó ti wọlé lé wa lórí o.
Wọ́n ti gbé kíní yẹn, ó ti wọnú, wọ́n ti lọ wá gold, wá gold. No, ẹyẹ èèyàn pẹ̀lú nǹkan tẹ́ rí advice ẹ̀bẹ̀ tẹ́ bá lè bá mi bẹ̀ bàbá Ọ̀nìrìṣà, ẹ bá mi bẹ̀ wọ́n kó jọ. Bàbá ti fún everybody ní power jù. Everybody kàn jayé káyé lọ nílé Ifẹ̀ yẹn ni wọ́n kàn jayé. Iṣẹ́ tí Ológùdù náà ṣe rèé o pẹ̀lú Ọpẹ́yẹmí. Ọpẹ́yẹmí tó lórí burúkú ní pé èmi rí Ọpẹ́yẹmí, mi ò máa gbóṣùbà pé mo rí èèyàn. Wèrè lọ́pẹ́yẹmí, mi ò lè gbóṣùbà pé mo rí, mi ò rí wèrè kí n dúpẹ́. Àwọn èèyàn yìí ni mo máa ń mọ̀ tí màá ní yes, mo mọ̀ yàn, kì í ṣe àwọn ìka abaniláyé jẹ́. Abaniláyé jẹ́ ni gbogbo àwọn this same set of people. Àṣekà fún ọmọlàkejì ní gbogbo àwọn this same set of people. So I can never praise them, I can never honour them. Mi ò lè rí wọn kí n máa dúpẹ́ pé ah, mo mọ̀ yàn. Ìwọ ló ponú lórí ẹ ti burú, iṣẹ́ owó ò tó ẹ jẹ, òṣèlú ẹgbẹ́ ó jẹ́jẹ́ employ ẹ̀ síbi kí n fún ẹlẹ́employ letter kó wá ṣiṣẹ́ ní Lady K African Store ní Canada. Bóyá tó bá kúrò nínú òṣì àti ìyà orí burúkú, owó èpè tó fún ẹ ní Nàìjíríà, bóyá rẹ á balẹ̀, wàá mọ what to do. Jẹ́ employ ẹ̀, CEO níbí o, àmì CEO in Canada. Ó lọ ṣì. Ẹ wo nǹkan tó ṣe fún àwọn èèyàn and you want me to shut up? Ẹ fẹ́ kí n dákẹ́, kí n má sọ̀rọ̀? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, I have to go. Ẹ follow page wa, ẹ subscribe sí YouTube wa, ẹ subscribe sí àti ẹ ti set subscriber TikTok wa. Mi ti monetize, I will do that one later, mi ráyè for now. So yes, they know the truth, they are scared. Àwọn tó mọ òtítọ́, àyà wọn já láti sọ. Ẹ àbí tí mo dẹ̀ tún wá ń sọ, èyí olórí burúkú ọ̀bàyéjẹ́ tí wá ní kébì náà dákẹ́. Ẹyẹ èèyàn, ṣó possible? Ẹ wo, ẹ má jẹ́ torí mo ṣe máa rìn, snow dẹ̀ wà ní títì. Mi ìdẹ̀wọ́, mi ìwọ snow boot, slippers mo wọ̀ wá sí shop. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, I have to go. Ìjọba ò gbọ́dọ̀ gba wọn mọ́ mi. Ọlọ́mọ jẹ́ fẹ́ wù mí shop.